Olúwa Ọlọ́run ìyanu, ọba ṣẹ̀dá ayé, àánú yín ni mo wá tọrọ lórí òkè yìí fún olówó mi. Ọlá ẹ̀kọ́ máa pọ̀ sí i. Eléyìí ni mo tọrọ lórí òkè yìí. Elédùmarè ṣàánú mi o.
Olówó ìyá ló mọ. Ọ̀rọ̀ kan tí ń gbé mi inú láti bí ijọ́ mẹ́ta, kò sì jẹ́ kínú mi ó dùn. Ó ní mo ní kí wọ́n á bi yín léèrè.
Ìyìnọlá, ṣáwo là fi gbàdá lọ́wọ́ abẹ.
Bàbá mi, kí ló dé? Kí ló dé tẹ̀ ń fẹ́ tọ́ mi dùn mí? Aṣọ ń bẹ ńlé, owó ń bẹ lápò, àwọn ẹrú ni ó lọ rẹpẹtẹ yìí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹ ń fẹ́ tọ́ mi dùn mí. Àwọn olówó tí wọn ò tiẹ̀ ní lájọ owó yín bàbá mi, gbogbo wọn làwọn ọmọ wọn máa ń fẹ́ lá. Àmọ́rí ọ̀rẹ́ mi tí bàbá rẹ̀ ò ní làtàwọ́ tẹ ní. Àmọ́rí èròdò fúnra rẹ̀ rẹ̀ pọ́n mi o. Kódà kì í fi ẹsẹ̀ rẹ̀ rìn. Àwọn ẹrú bàbá rẹ̀ ní mọ́gùn kí bí ẹ̀ ń gun ẹṣin. Kí ló wáá dé tó jẹ́ pé gbogbo ohun tí má ti ṣe báyìí ni sá mọ́ ṣe bá ní tó fi dórí àwọn ẹrú yín? Ẹnì kí n mọ́ lọ ẹrú ńlòkulò. Kódà gan-an bẹ́ẹ̀ bá ń lọ ń gbòòrò, ẹ̀yin ò ní mọ̀ yàtọ̀ láàrin ẹ̀yin àtàwọn ẹrú yín.
Àrógún ọmọ síjú apó fìrí dàgbà ọfà sọ́fun, ọmọ apọ̀ fún yọ̀ọ̀yọ̀ dàgbà ọfà sílẹ̀. Èèyàn bíi ńlọ́lú ọmọ ẹni pupa tí ń gbéyàn pupa fàlejò pupa lórí ẹni pupa. Ọmọ mi, ìbéèrè rẹ dá ó wọ̀ mí létí, àmọ́ ẹni tó béèrè ọ̀rọ̀ ní fẹ̀dí rẹ̀ gbọ́. Mo fẹ́ kó o tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kó o gbóhùn mi. Òótọ́ laṣọ ń bẹ nílé, bẹ́ẹ̀ lówó ń bẹ lápò, ẹrú ń bẹ lágbàlá. Olówó bíi tèmi nílẹ̀ yóò ṣọ̀wọ́n, kódà lókè òkun. Ẹni tí ó wá ẹni tó lówó tó jùrú wa lọ yóò rìn gìgìrísẹ̀ rẹ̀ ó bò. Àmọ́ kinní kan mo fẹ́ kó o mọ̀ kó dá ọ lójú. Gbogbo wa pátá wálé ayé, àwa yálé ayé gbé ni. Ọba mi òkè tó mọ wá tó mọ̀ wá, òun ló láyé, òun ló lálòkè a ó mọ̀. Bó ṣe wọn lọ́wọ́n ọba òkè ní ṣọlá, á wo sùnsùn, a sì dẹ́ni tí ọlá ò tọ́ sí yóò dá lọ́lá. Yóò wò sùnsùn, yóò sì rẹ́ni tó mowó lò kò ní gbowó fún. Ọmọ tá a bí, tá a pa odindi mọ̀lú àtàgbò lọ́jọ́ súná rẹ̀, kì í ṣe pórí rẹ̀ ló dájú. Ọmọ tá a bí tó ṣe pé omi nìkan la rí mu, kì í ṣe pórí rẹ̀ ló burú. Ọba mi òkè ń fi wọ́n ṣọlá ni. Àmọ́ ọba mi òkè fẹ́ wá ká, ó wá fẹ́ ká jábọ̀ ohun tá a gbélé ayé ṣe. Ṣó wá rí ohun tá a wá gbélé ayé ṣe ló ṣe kókó. Èyí tá a gbélé ayé ṣe ló ṣe pàtàkì. Èèyàn ọlá, àbó òsùn, sórí olówó òkú, tálíkà ó rọ̀run, ọlọ́lá ò ní lólé ayé gbó. Nígbà ò bá kú, wọn ò ní béèrè ohun tó ṣẹlẹ̀. Wọn ò ní béèrè pé owó tí ó ní ń kọ́, àbọ́lá tó ní ń kọ́. Èyí tá a gbélé ayé ṣe, bí wọn ò bá lè sọ lójú ẹni, wọn ò padà sọ lẹ́yìn. Èyí tá a bá wá ṣe, òun là á jábọ̀ fún Lódùmarè. Ẹni tó bá mi òkè sì gbọ́lá fún, tó ṣayé ní mẹ̀lọmẹ̀lọ, bó bá kú náà, wọ́n sọ. Èyí tá a bá sọ lẹ́yìn ẹni ní bá ní lọ. Nítorí òní kọ́ ọmọ mi, nítorí ijọ́ tọ́ka òní sí ń lé tẹ́rì ó rájò. Ijọ́ tí ò bá kù wọ nìkan, mo fẹ́ kó o ṣe jẹ́jẹ́. Olórí ẹrú, àjíbí, ṣe dáadáa ni. Olórí ẹrú, mo fẹ́ kó o ṣe ìrànlọ́wọ́ kan fún mi.
Dákun bá mi ké sí gbogbo ẹrú mi pátápátá, àtakọ àti lábo, wípé tó bá di ní kùtù hàì ní òwúrọ̀ ọ̀la, mo fẹ́ rí gbogbo wọn lágbàlá mi. Mo fẹ́ bá wọn ní gbólóhùn. Ṣé ti ṣe? Ṣé o rí ìbéèrè tó o béèrè? A ní lè sọ́tán lónìí, ó tún dọjọ́ mi, ọjọ́ rẹ̀ àmọ́ pẹ̀lú àdìgbà. Ṣé o ti gbọ́ ọmọ mi? Mo kí gbogbo yín o. Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú ìrọ́jú, ẹ kú ìfọmọnìyàn ṣe. Mo rí i pé ó ń ṣe gbogbo yín ní kàyéfì pé mo ránṣẹ́ sí gbogbo yín lóòrọ̀ yìí. Ó dáa, kò burú. Ìdí tí mo fi ránṣẹ́ sí yín, wọ́n ṣàlàyé. Ẹ wò mí, wọ́n ní eégún ló ń gbowó òde ibì kan. Bá a ṣe ń ṣe nílé wa, èèwọ̀ bòmíì ni. Lóòótọ́ ni wípé ohun tó bá wọn lówó ní fowó rẹ̀ rà, ohun tó wẹlẹ́rú ní fẹ́rú rẹ̀ ṣe. Àmọ́ èmi olówó òkèrè, ọmọ adọ́fun bẹ́ẹ̀ lórí, ààrẹ lára òmùjẹja, àsìkò aláàmúlòyè, rọ́tọ̀tọ̀rọ̀ ọ̀tọ̀tọ̀ ń tọrọ ọ̀tọ̀tọ̀ lájẹ̀kọ́ ọ̀tọ̀tọ̀ lákéwì ẹ̀kọ́ dà sí. Mo ránṣẹ́ sí yín, n ò pè yín fún yàjẹ́. Mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ìbí òjùbí, ìbí tá a bẹ̀rù òun la bí ọmọ. Ọmọ ni kó wá yín jẹ́ lọ́dọ̀ àwọn òbí yín níbi tẹ́ ẹ ti wá. Ìgbà tẹ́ ẹ dọ́dọ̀ èmi olówó òkèrè lẹ́dẹ̀rú. Kí ló wá dé tá a mọ̀ lóra wa bí ẹrú? Tẹ́ ẹ bá fura, òfin àkọ́kọ́ tí mo fún yín lọ́sẹ̀ tó kọjá, mo ní kí gbogbo yín ó mọ̀ múra dáadáa, nítorí pé ìrínisí nìsọni lọ́jọ́. Bá a ti rìn láko ni. Àmọ́ lónìí mo fẹ́ fi yé yín wípé àmọ́ mo fẹ́ kẹ́ ẹ ríra yín gẹ́gẹ́ bí ọmọ. Ẹ̀yin náà ẹ wò ó. Ẹrú amọ́ọ̀dọ́mọ, ẹrú amọ́ọ̀dọ́mọ pàtàkì ọmọ àpọ́nlé, ọmọ a sì mọ́ dẹrú, yóò dẹni àbùkù, ẹni àrífín. Méjèèjì ń bẹ lọ́wọ́ bẹ́ẹ̀ bá ṣe múra yín. Mo fẹ́ kẹ́ ẹ ríra yín ní ìrí ọmọ èmi olówó òkèrè látòní lọ. Kẹ́ ẹ mọ́ gbáyùn lórí ilẹ̀, kẹ́ ẹ mọ́ ṣe bó ti wù yín lágbàlá mi. Àmọ́ ẹ wá gbọ́ o, èyí ò pé kẹ́ ẹ mọ́ mọ̀ wọn ara yín o. Kẹ́ ẹ ṣiṣẹ́ lásìkò iṣẹ́, kẹ́ ẹ ṣeré lásìkò eré, kẹ́ ẹ jẹun lásìkò oúnjẹ, kẹ́ ẹ sì mú lásìkò mímu. Bẹ́ẹ̀ bá ti lè ṣe yìí, kò ní síjà láàrin wa. Kódà èmi ò kọ̀ kájọ mọ́ tọwọ́ bọnú àwo tó ń gbọ́n kájọ mọ́. Ẹ mọ́ ríra yín níbi ẹrú o, kẹ́nikẹ́ni ó sì mọ́ pera rẹ̀ lẹ́rú nínú yín. Ẹ pera yín lọ́mọ. Ohun ayé ayé là á fi sílẹ̀ sí. Kò sí ohun tá a mú wáyé, kò sì sí ohun tá a mú lọ sọ́run. Kí ló wá dé? Tẹnìkan ó jólówó, tẹnìkan ó jẹ́wọ́fà. Kí ló dé tá a lè ṣera wa lọ́kan? Ẹ wò ó, ẹ mọ́ gbádùn lọ lórí ilẹ̀. Olúwa mi o. Ọmọbìnrin tó gbẹ̀yìn tí ń lọ yìí, tí aṣọ rẹ̀ bá ìró àti gèlè orí rẹ̀ mu, ṣára ẹrú mi náà ni.
Ìkan náà àwọn ẹrú yín ni bàbá. Ẹ sì máa wo ìmọ̀ ń ṣiṣẹ́ o, bẹ́ẹ̀ ṣe ń wo òun.
Ń ṣe dáadáa.
Ń ṣe dáadáa bàbá. Ìmọ̀ á ṣiṣẹ́ gan.
Ìkan náà àwọn ẹrú mi.
Bẹ́ẹ̀ ni olúwa mi.
Lágbàlá mi yìí kan náà.
Olúwa mi bẹ́ẹ̀ ni.
Ní kó bá mi láàfin mi.
Olúwa mi.
O ṣeun.
Ẹrú ní bàbá ọ̀nà lójó. Ẹrú mà ní bàbá ọ̀nà lójó. Ta ló mọ ìtumọ̀ ọlá?
Ọ̀kàrẹ̀. Oró níṣẹ́ mi. Ìkàlẹ̀ sí. Ṣé o ò mọ̀ pé bí ẹ̀gún bá gún mọ́ lọ́wọ́ tó gún mọ́ lẹ́sẹ̀, à ń fìkàlẹ̀ sí ni? Jókòó. Jókòó. Ọ̀kàrẹ̀. Orúkọ rẹ ti ń jẹ́?
Èyí tó mi.
Èyí tó mi lẹ́wà. Ọmọ ipò ń pọ́n roro àjárọ̀ dẹ̀dẹ̀. Wọ́n ní bẹ́lẹ̀ yìí ò bá jáyẹ ẹni, ó ṣeé ṣe kó jálè ẹni. Ìwọ tiẹ̀ wá ní jálè, aya ni wò ó jẹ́ lọ́ọ̀dẹ̀ ẹrú wa. Wò mí, n ò pè ọ́ fún kú, bẹ́ẹ̀ ni n ò pè ọ́ fárùn. Mo pè ọ́ kí n fẹ́ ọ, kí n fi ọ́ ṣaya, kí n gbé ọ sílé bí ọkọ ni. Ohun tí mo ṣe pè ọ́ nù.
Olúwa mi, mo fẹ́ kẹ́ rántí kinní kan o. Pé ẹrú ni mí.
Mo wí báwọn mọ́. Àlàyé ọ̀rọ̀ ni mo ti ṣe fún yín ní gbàgede. Mo pé ìbí òjùbí bá a ti bẹ̀rù la bímọ. Ìwọ yìí ṣẹrú ọwù ní ebi ńgbà tí wọ́n rà ọ́ dọ́dọ̀ mi ló fi ríra rẹ lẹ́rú, ló fi ń pera rẹ lẹ́rú. Ìyá àti bàbá tó bí ọlọ́mọ ó wà wà lákàtà wọn kí wọ́n mọ pè ọ́ lẹ́rú bí. Ọmọ ló jẹ́ lọ́dọ̀ àwọn kan. Ṣé wàá rí bó o ti wá jọmọ òun? Bẹ́ẹ̀ náà mo fẹ́ fi ọ́ ṣaya lọ́dọ̀ mi. Wò mí wò, wọ́n ní pàjẹ́ mọ́mu pàálẹ́rù ìhàlẹ̀ ní fúnru wa. Kò síbi tá à ń pàgbà tá a bá kó lórí rẹ̀ níbẹ̀. Ohun mi látọkàn ni o. Kì í ṣe pé mo róbìnrin mò ń lérí, kì í sì ṣe pé mo rí ọlá gbà láàmì. Mo fẹ́ fọwọ́ ọlá gbá ọ lójú. Rárá o. Bó o bá lè gbà fún mi, àwọ̀ ọlá ti ń bẹ lára rẹ tẹ́lẹ̀. Mo mọ̀ pé ilé ọlá ló ti wá. Àmọ́ mo ṣèlérí fún ọ wípé bó o ti ń kúrò nílé ọlá, ilé ọlà ló tún bọ́ sí. Kò jẹ́ ń fi ọ ṣàyà. Mo fẹ́ kó rò. Ẹ mọ ìtì lọ, jókòó, wò ń fara rẹ balẹ̀. Èyí tó mi lẹ́wà. Èmi náà ò ní mú ọ ní pákánleke, n ò sì ní fagídí mú ọ. Ẹ àlàyé ọ̀rọ̀ mo fẹ́ ká ṣe fúnra wa. Èmi ti fẹ̀hónú mi hàn, ẹ̀dùn ọkàn mi mo sọ fún ọ jáde o. Mo fún ọ láyè kó lọ rò, kó o rò ó dáadáa, kó o rò ó kó jiná, kó o wá fún mi lésì bó bá bọ́ ọ lára mu. Àmọ́ o, mo fẹ́ kó o rántí wípé oríire kì í fẹ́ kéèyàn ṣe ni o. Èèyàn ló máa ń gbìyànjú àti ṣoríire. Oríire ló wọlé tọ̀. Mo lọ kọ́ lọ rò.
Òṣùwọ̀n láyé, òṣùwọ̀n o.
Tómi lẹ́wà.
Ẹ̀dá ẹ ronú jinlẹ̀ o. Aláṣọ kú.
Ìyá Àlàbí, owó mi mo wá béèrè, àbí kò tí ì tó san?
Mo kúkú ń dán ọ lóhùn. O rí bí mo ti rí ọ, àyà mi já pa. Kí ló má yà mí já ni pé owó ọ̀hún ò tí ì sílẹ̀. Ó sì mọ̀ pé bí n bá kúkú lọjà kí n rówó kò lè ṣeé ṣe. Èlùbọ́ tí mo gbé rajà gan tipátipá ni mo ta níwọ̀nba mẹ́, kò sì káwé tí n ó fún ọ. Bọ́bọ́ wá dọ̀run lónìí, ọ bá ń faramọ́, ń á fún ọ lówó ọ̀hún. Bẹ́ẹ̀ni,
Ọ̀run, mo ní ọ̀run.
ó sì lè mọ̀tọ̀rún náà bọ́ bá di bí ọ̀la àbọ̀túnla, torí mò ń fi ẹ̀mí ta kàngbọ́n owó kan.
Bí wọ́n bá sì ti wá kówó ọ̀hún fún mi báyìí, fúnra mi ni n ó kó àbọ̀, n ní kó rẹ́nì kankan.
Ọ̀run.
Bẹ́ẹ̀ni.
Ọ̀la àbọ̀túnla ọ̀run.
Ó lè mọ́tò bẹ́ẹ̀.
Ẹ kò burú, mo bùn ọ.
Ó bọ́ mi gbogbo ẹ̀.
Kì í ṣowó mo bùn ọ, ebi nǹkan mo tà fún ọ, àbí mo sọ fún ẹ yí pé wọ́n bùn ẹ lówó rẹ? Wo ọ̀la àtọ̀túnla mo bùn ọ, mo wá fún ẹ níjọ́ 10, mo fún ẹ ní ọjọ́ 10 tówó mi bẹ́ẹ̀ kọjá ọjọ́ 10 tí owó ọ̀tẹ̀ mi lọ́wọ́, gbàdògbòdò gbowó àgbàdo lọ́wọ́ èmi pẹ̀lú rẹ.
Wọ́n tún ṣe pé dá mẹ́wàá ti pẹ́ jù. Bí mo sọ fún pé mo fẹ́ gbowó kan, bí n bá ti lè gbà á tó wò ń tẹ̀ ń lọ́wọ́ báyìí, n kò wá fún ọ ní kò lè péjọ́ 10 o. Wọ́n ṣe pé.
Èpè kọ́, mo ní mo bùn ẹ níjọ́ 10, mo fún ẹ níjọ́ 10, bíjọ́ 10 ń bẹ́ẹ̀ pé tó rúwútú ọmọ ríran mi wò ó rí mi wò bí ìran.
Àti ẹ̀ lè jà.
Ìyàlá bí ẹ̀fọn.
Lè jà lẹ́ o ọ̀rẹ́ mi. Owó mímú láyé bí nǹkan mìíràn àti ẹ̀ níjà kì í sọ owó ní oṣù aká.
Ọ̀rẹ́ mi, èmi Àjọkẹ́ ajírọ̀ tútù tí mo ti rò pé bóyá èmi lolóyè ó mọ̀. Ṣé èyí tó mi rẹwà tó mi ni àbó rẹwà jù mí lọ ni? Ẹ ọ̀rẹ́ mi.
Wọ́n ń pe gbogbo ẹranko tó níwò, ìgbín rẹ náà yọjú, kò tọ́ sí ọ. Èmi tí bàbá olóyè gan máa ń rán kí wọn ò ṣèṣì dánú kọ mí dèpòdèpò wọ.
Sọ yẹn pé wọ́n kọlà, olóyè sì lè fẹ́ni tó kọlà.
Mo kọlà lóòótọ́, ṣùgbọ́n láì ṣe àrùn bàbá bàbá ńlá wa ìlà tán kọ ni. Tó bá wá jẹ́ pé n tó dúró lé lórí nù o. Ẹ tò ní lọ ìbọn sọ̀rẹ́ mọ́.
Ọ̀rẹ́ mi, ṣó ti á lè tó bá ní? Ó dá mọ́ bínú.
Táyé lẹ̀sọ̀ o, káyé lè gbẹ̀sọ̀ o.
Ọ̀rọ̀ èyí tó mi ni mo fẹ́ bá yín sọ̀rọ̀.
Yèyé Kẹsàrì.
Kò ní wù mí kẹ́ mọ́ yín gbàdo sẹ́yìn igbá o. Ó dàbí pọ́mọbìnrin ò nífẹ̀ẹ́ yín bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ rẹ̀. Ṣé ẹ sì mọ̀ pé bẹ́rù bá pẹ́ ńlé, alájọbí ni irú wọn máa ń bù. Àwọn àgbà sì tún bọ̀, wọ́n ní kò sí bá a ṣe ṣe bòlò tí ò ní rùn.
Gbẹ́nu rẹ dákẹ́. Kí ni? Kí ló dé? Kí ló dé tó wáyé mọ́yà? Kí ni ohun tó ń gbé tó ń gbin? Kò sí ohun tá à ń jẹ tá à ní jẹ tán yàtọ̀ sí ọlá Olódùmarè. Gbogbo bí mo ṣe ń bọ́ ọ wí tó látijọ́ yìí, ó já sí wípé gbogbo àlàyé mi ò yí ọ. Bọ́rọ̀ mi ṣe ń gba ọ̀tún etí rẹ wọlé ní gbòsì jáde. Àpẹ́ ìbí òjù bí ọ̀nà ló jìn. Ẹrú tó ń wò yìí ní baba. Kí ló dé? Kó o tó wí méjì, ó ti dárúkọ ẹrú. Kó o tó lanu, ó ti pè wọ́n lẹ́rú. Kó o tó sọ̀rọ̀, ó ti pẹ̀rú. Kí ló dé? Ọ̀nà ló jìn, ẹrú ní baba. Àti pàápàá ọ̀rọ̀ ọmọbìnrin tó wí, ó ṣe ọ́ pin ògìdájí. Wọ́n jẹ́ ń gbọ́ lẹ́nu rẹ̀ mọ́ láéláé. Mọ́ jẹ́ ń gbọ́ pé o pe ẹnìkan kan lẹ́rú láàfin mi látòní lọ. Bí bẹ́ẹ̀ kọ́, ó rí ìdàkejì ojú mi.
Ọ̀rọ̀ yín ti yé mi, títọ̀dọ̀ tèmi ò bá yé yín.
Eyín òun ìfẹ́ bínú sí ọ, àmọ́ kì í dédé bínú, ọmọ àlè ní ń fà á. Ọmọ adọ́kùn bẹ̀ lórí ààrẹ láró mú jẹjẹ, ọmọ àsìkò aláàmúlòyè rọ́tọ̀tọ̀ rọ́ọ̀tọ̀ ń tọrọ ọ̀tọ̀ọ̀tọ̀ lájẹ̀kọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ látẹ́wé ẹ̀kọ́ dànù. Ó bínú ọ̀wọ̀ tó o sì mọ̀ pé wọn ò bí pé méjì ìwọ yìí nìkan náà ni. O sì mọ̀ pé gbogbo ohun tó o bá fẹ́ ni mo bọ́ fẹ́ o. Èèyàn ọ̀la dákun, inú ló bí mi, àmọ́ mo bẹ̀ ọ́ lórúkọ Ọlọ́run. Mo fi Olódùmarè ọba adẹ́dàá mo fi bẹ̀ ọ́. Mo forí ìyá rẹ Àṣàkẹ́ tó dèrò ọ̀run mo fi bẹ̀ ọ́. Níwọ̀nba àgbà tó ṣe wípé gbogbo ohun tó o bá fẹ́ ni mo bọ́ ọ fẹ́, kí ló dé tó o lè bá mi fẹ́ eléyìí ẹyọ kan? Èyí tó mi kì í ṣerú, ọ̀nà ló jìn, kó o sì mọ̀ wò. Mo nífẹ̀ẹ́ èyí tó mi, ó sì dá mi lójú pé òun náà nífẹ̀ẹ́ mi. Èmi rẹ̀ ti jọ sọ̀rọ̀, a ti jọ kan odò níbi ilẹ̀ gbéjì, a ti jọ pàdé lórí afárá, ojúkòrò ti pàdé ojúkòrò, Èmi rẹ̀ ti sọ̀rọ̀ dénúdénú, ó sì dá mi lójú pé èyí tómi náà fẹ́ràn mi. Wò mí ọmọ mi, kì í ṣe pọ́rọ̀ rẹ ò yé mi o. Mo mọ̀ pé ara mi ló ń kìlọ̀ fún. Wọ́n pé èrò tètè jí èrò jẹ́lẹ̀ ó mọ́. Tèrò là ń wí fèrò, tara mi ló ń sọ fún mi. Mo kàn fẹ́ kó o tún fún mi lásìkò kémi náà tún fi ṣọ́ ìgbésẹ̀ àti ìwà rẹ̀ díẹ̀ sí. Àmọ́ mo fẹ́ràn rẹ̀, bó o bá lè bá mi fẹ́ ẹ gẹ́gẹ́ bó o ṣe mọ̀ pé o ò gba nǹkan kan tì lọ́wọ́ mi rí, mo fẹ́ kí ìwọ náà yọ̀ǹda eléyìí fún mi. O ṣeun ọmọ mi.
Mo sì gbọ́ yín.
O ṣeun.
Ayé máa dò jẹ́jẹ́, òjèjè màláyé. Ayé mojúbà o, òró nínú. Ayé mojúbà o, mojúbà ayé. Òṣùwọ̀n láyé, òṣùwọ̀n o. Ẹ̀dá ẹ ronú jinlẹ̀ o. Aláṣọ púpọ̀ ń kú nǹkan. Ta ló mọ̀ la o? Onínú rẹ̀ mà ṣọ̀wọ́n o. Yèyé Kẹsàrì yìí ó gbóná jọ̀jọ̀ o. Ǹ o. Ìka pọ̀ níkà o. Dandan nìyẹn o. Dandan nìyẹn o. Dákun má má ṣe o. Kó
Àtàndá, kí ló dé?
Kí ni òde? Ó ti dáyà olóyè báyìí. Bó o wá ní tèmi ò sí ní já sásán báyìí pátápátá.
Àtàndá, kò sì mọ o. Ìwọ náà mọ̀ pé ìdùnnú mi kọ́ ni mo ṣe gbà fọlóyè o. Ó yé ọ.
Bíbó.
Jẹ́ n wá sọ kinní kan fún ọ. Ojú kọ́ nífẹ̀ẹ́ o. Inú nífẹ̀ẹ́ wà o. Èmi ni mo mọ ẹni tó wù mí, èmi mo mọ ẹni tí mo nífẹ̀ẹ́ o. So wá rí, ìwọ náà mọ̀ pé obìnrin lètè. Ẹ̀rù ìwọ ọkùnrin gan-an ní bà mí. Torí ọ̀rọ̀ ẹ̀yin ọkùnrin, àfi ká fi sẹ́nu ká dákẹ́. Igi dá, ẹyẹ fò ní.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni o, kì í ṣe èmi Àtàndá. Bó o bá lanú mi báyìí, ó ríra rẹ̀ ń bẹ̀. Bó o lanú yìí, ẹ̀rù wọ gan ló ń bà mí. Kó o má yí mi sẹ́yìn, kó o lè tẹ obìnrin fún mi, kó o fi pa mí. Ẹ̀rù ẹ gangan ló ń bà mí. Nítorí ẹ̀yin obìnrin, ètí ọwọ́ yín ó tóbi, èyí ò lè gbèrú.
Ẹ̀yin ẹ mú wá ìyá wa.
Filẹ̀.
Ẹ mú wẹ́jẹ́ ń bá yín ṣe é.
Àní ò filẹ̀.
Tí a mọ̀ wò yín lójú ní báyìí.
Ó filẹ̀. Kò ní yá. Ó rí Àlàbí ọkọ baálé rẹ̀, èmi mo ránṣẹ́. Kò sì sọgbà kan pé ìgbà báyìí lòun ò dé bọ́ bá pé kó o dúró dé. Ó sì pé ìyá rẹ̀ ránṣẹ́ àbí bẹ́ẹ̀ kọ́. Ọba lọ dá ìyá rẹ̀ lónàá kó o padà wá.
Ìyá mi tó rán mi sẹ́nu ò sí nílé. Kí ìyá mi tó dé yóò tó rọlẹ̀. Bí n bá wà ní ìfìdí ilé nìsín, ó lè ṣeéṣe kí n má padà àyìn mọ́. Èmi àtolólùfẹ́ mi sì lọ́rọ̀ àsọpatì kan.
Ẹ̀yin ọmọ sí bí ẹ pàwa náà ò ní bá a lè rí. Kò burú.
Mo dé.
Ẹ máa sùn lé ń bá yín.
Ilé ìbò?
Nílé ọ̀dọ̀ yín ni.
Àwọn oníṣẹ́ tí ń ṣe inú ilé torí ẹ̀ náà mọ̀ wá. Mo ti sọ wípé òní lónìí ẹni abẹ lọ́wẹ̀. Òní ni wọ́n gbowó mi.
Wọ́n kò kàn yín láà.
Lónìí ni wọ́n gbowó mi. Àìgbowó kú òǹbí yìí lónìí. Ìyá Àlàbí, àlejò méjì ọbọ lọ́hùn.
Ẹ dákun ìyá wa, ẹ dákun.
Ẹ dákun. Ó bẹ mi, kò sí ohun tọkàn. Ọmọ gbà tá à ń jẹra wa lówó. Àlejò méjì ọbọ lọ́hùn lálejò.
Dákun,
ẹ ṣe sùúrù o.
Ọ̀rẹ́ sùúrù kọ́ o. Lẹ́yìn kó fún mi lówó mi kí n máa lọ jẹ́.
Àlàbí, ọkọ mi, káàbọ̀, rọra o, káàbọ̀.
Kí ló dé?
Ọ̀rẹ́ mi ni mo ti já lówó.
Èmi yé sọ̀rẹ́ rẹ o, mo tajà fún un.
Mo ti já lówó tó bíi òṣùpá bíi mẹ́ta kan. Bẹ́ẹ̀ ni lóòótọ́ mo dájọ́ dájọ́, ṣùgbọ́n Owó ọ̀hún ò tí ì yọ ara tí ní èso owó náà mo tún ń gbìyànjú rẹ̀.
Ìyá wa, èmi ni ọmọ wọn.
Ẹ káàbọ̀ jẹ, Ọlọ́run bá wò wọ́n.
Ìyá, ẹ dákun, ẹ má bínú, ẹ fún mi láàyè di ọ̀túnla. Tó bá dọ̀túnla, wọ́n dá owó padà fún yín fún ara mi.
Ìyá rẹ̀ ti dájọ́ dájọ́ tí ń yẹ̀, òṣùpá kẹta rèé tó ti jẹ mí lówó.
Ẹ má bínú, èmi lèmi dájọ́ fún yín báyìí. Tó bá di lóòrọ̀ ọ̀túnla kí oòrùn tó kàn tàrí, tẹ́ ẹ̀ bá lè wá, èmi fúnra mi ni wọ́n mú wọn wá. Ẹ má bínú.
Ee, ìwọ ọmọ náà tún dọ̀tún làbí. Bí owó mi ọ̀bá kàn mí lọ́wọ́ lọ́tún la, inú rúnrún báyìí ní pẹ̀tù. Gbogbo ẹni ó jẹ nínú nǹkan tẹ́ rà lọ́wọ́ mi tó sanwó, inú ọmọ àrùn wọn ṣòro. Ilé wa máa dọ́kọ̀ fọmọ lóṣù lé jẹun. Kí ló dé? Ẹ fẹ́ gbàgbá lórí mi ni. Wàhálà lèmi náà ń ṣe.
Ọmọ mi jẹ́ Àlàbí, ọ̀wá aráyé mi.
Ẹ dúró, kí lẹ́ wá kí lẹ́yìn náà ra nǹkan lọ wọn, ó yẹ tún mọ fún ọ ní nǹkan ni.
Ọ̀ráyé mi, Àlàbí.
Ẹ má sunkún, ẹ má sunkún. Ẹ wá wá. Ṣé ìyá àwọn ó bọ́ ń bì?
Bẹ́ẹ̀ni.
Sojú rẹ̀ náà ní fífẹ́ ní sọ tí sọ.
Ẹ̀yin gbogbo ẹ̀kọ́ mo gbọ́.
Ọ̀dà, ẹ kú iṣẹ́ ìyá mi.
Ayé máa dò jẹ́jẹ́, òjèjè màláyé.
Mọ́ńkele.
Ayé mojúbà o, òró nínú.
Ẹ ǹlẹ́ o.
Ayé mojúbà o, mojúbà.
Àtọ̀dá. Olórí ẹrú, kí ló dé, ń bolo tí ń bọ̀?
Kó má bàa sí náà ni. Mo fẹ́ bá yín ní gbólóhùn kan.
Mo fẹ́ rí mi. Ẹ mò ń gbọ́. Àrífín. Kémi ò wá bọ̀ àbí kí ìwọ wá bá mi? Àtọ̀dá. Onífẹ̀ẹ́ mi. Ajá ni ó jẹnu rẹ. Orí rẹ burú lọ́rùn rẹ. Ìwọ sẹ́mi. Abọ́ ti gbàgbé pẹ́rú lásán lásán ni ọ́ ni. Ẹrú bàbá mi, ẹrú mi. Àtọ̀dá. Torí pé bàbá mi ti da ẹrú pọ̀ mọ́mọ́tọ́, ní tí mo ń fànù. Onífẹ̀ẹ́ mi, òní iná lórí rẹ ó sì kú ọ̀lọ́rùn rẹ. Tí bá tún wá ṣáájú rẹ dọ́dọ̀ bàbá mi, ikú tó yá ni ó pa ọ́.
Ẹlẹ́dàá ni òfin dọ́gba o. Ẹ̀rù ní bàbá ọ̀nà lójú.
Àyàmọ̀ kọ́ o. Lónìí náà ní nìkan bàbá mi ó bẹ̀rù rẹ̀ sógun. Ó tiẹ̀ mọ̀ wọn ara rẹ̀ rárá. Ìwọ mẹ́rú lásán lásán. Nígbà tí bàbá mi ti ń bá yín kọwọ́ bọwọ́, àbí?
Wọn ṣíjú apófìrí dágbọ́ ọfà sọ́fun, òpọ̀ fún yọ̀yọ̀ dágbọ́ ọfà sílẹ̀. Ọmọ ẹni pupa tí ń gbéyàn pupa fàlejò pupa lórí ẹni pupa. Ojú ń tàlejò, ojú ń tiyánú odó, ojú ń tọbẹ̀ nú àwo tó ń gọran pupa.
Bàbá mi.
Sùúrù ni ó ṣe o, sùúrù ni ó ṣe. Bó bá ti rí ni kó o wí. Àlá kì í bọ́ ọmọ lẹ́rù kó mọ́ lè rọ. Kí ni ohun tó ṣẹlẹ̀?
Bàbá mi, ẹ̀yin àgbà náà lẹ́bọ̀ lẹ́ni tẹ́rú bá ti pẹ́ ńlẹ̀ alájọbí ni mo bú. Ọmọkùnrin tí wàá gún yẹn láyé, mo fẹ́ kó gbọbẹ̀ lọ́rùn. Kí ẹrú yín lásán lásán àbí ẹrú mi kó mọ dẹnu fẹ́ kọ mí kó lóun fẹ́ mi bàbá.
Ẹrú rẹ ni ó dẹnu ìfẹ́ kọ.
Abẹ́ẹ̀ ni ó lóun fẹ́ mi.
Àtàndá olórí ẹrú, kí ni ohun tó rí lọ́bẹ̀ kó o tó wá ru ọwọ́? Kí ni ohun tí ń bọ́ ọ gbé nífun inú rẹ kó o tó dẹnu ìfẹ́ kọ ẹ̀yìn? Torí pé o ti rí lọ́mọ ọlá, o fẹ́ wọlé owó, o fẹ́ dẹ̀bìtì àyà sí, o fẹ́ jogún gbogbo nǹkan ní tó bá ní lọ́dọ̀ bàbá rẹ̀. Ṣé torí ìyún náà ni? Torí rẹ̀ kọ́ àbí? Ó dáa. Ṣé lóòótọ́ ló dẹnu ìfẹ́ kọ ìyún ọlá?
Olúwa mi, bẹ́ẹ̀ ni.
Ó dẹnu ìfẹ́ kọ ọmọ mi.
Olúwa mi, bẹ́ẹ̀ ni.
Ó yá wá ṣàlàyé fún mi. Kí ni ohun tó wù ọ́ lára rẹ̀? Kí ni ohun tó rí lára rẹ̀ nígbà tó pé kì í ṣe torí ọlá, ó pé kì í ṣe torí owó? Kí ni ohun tó rí gan-an kó o tó dẹnu ìfẹ́ kọ ọmọ mi?
Bàbá mi.
Ọ̀rọ̀ tó délẹ̀ yìí ó ti dọ̀rọ̀ sùúrù. Bí ewúrẹ́ bá wọ ìsọ̀rí aláwo, àfi ká ṣe sùúrù tá a bá fẹ́ kí gbogbo àwo fọ́. Ṣé o mọ̀ pé bó pẹ́ bóyá ọmọ ẹni ò lè gbélé òbí rẹ̀ títí? Ìwọ náà lọ́kọ níjọ́ kan, o ò sì fi ọjọ́ kan báyìí kó o mẹ́yìn kan wá bá mi.
Ẹ bàbá mi, ṣé bí ìtẹ̀rù wa ni?
Bí ìtẹ̀rù kọ́, bí ìtẹ̀rù kọ́ lóòótọ́, àmọ́ ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, mo fẹ́ kó o ṣe sùúrù, kó o sun irun tí ẹ̀dá mọ́ ń sùn tí fi ronú. Bó ṣe jọ́ 2 ló lè fi sùn, bó ṣe jọ́ 3, kódà bó ṣe ọ̀sẹ̀ kan. Ọ̀rọ̀ tó lórí ẹrú, mo fẹ́ kó o dàrú. Ní tó o bá bá nídìí rẹ̀ kó o wá sọ fún mi. N ò pé kó o gbà fún ní dandan o, àmọ́ mo fẹ́ kó o rò pẹ́ méjì. Olórí ẹrú, mo fún wọn náà láǹfààní kó o lọ ronú sí ohun tó wí, kó o sì wá fún mi ní òdodo ọ̀rọ̀ ibi tó o bá rò sí, ohun tó o rí lára Ìyànlá ọmọ ọlá kó o tó dẹnu ìfẹ́ kọ́. Wọn ò mú ọ ní tipá o, wọn ò sì mú ọ ní tipá kánleke. Ohun tó o bá rò kó o padà wá sọ fún mi. Tí wọn ò wí náà.
Ẹlẹ́dàá ni òpin dọ́gba o.
Wo èmi ni wọ́n padà pa ọ́.
Ọ̀nà lójú o, ẹrú mà ní bàbá, ọ̀nà lójú o. Ta ló mọ ìtumọ̀ ọlá?
Ẹ káàsán o. Ẹ káàsán.
A ní o
Ìyá, ẹ káàsán. Ẹ rà o.
Alábí.
Ìyá.
Kódà inú mi ti dùn.
Kí ni?
Mo rówó mo rọ́mọ. Ẹ ń dà.
Ìyá, ẹ wí bẹ́ẹ̀ sì ṣe bẹ́ẹ̀.
Ọjọ́ pé
Níjọ́ tẹ wálé wa, ẹ sọ wípé inú run ní pẹ̀tù, wípé gbogbo ẹni ọba jẹ́ nú oúnjẹ tí ìyá mi wá gbà wọn ẹ̀ lọ́dọ̀ yín pé inú run ní ọ̀pá. Ìyá, inú ti run ìyá mi lọ́dẹ, kí láá ṣe sí báyìí?
Ṣé kìí ṣe pé ó yí ńlẹ̀ kítọ́kítọ́? Ṣé sàmì kò tó kú òlé? Kó tó di wípé yóò gbẹ́mìí mi kó má gbowó mi rọ̀rùn lọ́ba ń gbowó mi wá.
Ìyá, kí ni tẹnu yín jáde yìí?
Kó má gbowó mi rọ̀rùn.
Mo ní ara ìyá mi ò yẹ inú run, ẹ̀yin lẹ sì sọ pé inú run ní ọ̀pá wọn. Ní ìsìn báyìí ikú wọn lẹ́ ń retí àbí? Ẹ wo nǹkan kan gbọ́dọ̀ ṣe ìyá mi o. Tí n bá ilé délé tí ìyá mi bá ikú, èmi ní sun yín mọ́lé.
Ọlọ́run ọba gbọ́ ò tó bẹ́ẹ̀, àwọn tó nílẹ̀ gbọ́ ò tó bẹ́ẹ̀.
Ìyá, Ẹ dúró kí lẹ gbójú lé náà.
ó kéré sí.
Ẹ tájú tẹ̀ǹtà lọ ni.
Ọwọ́ ẹ bá mi inú ilé mi.
Mo ní inú run odidi èèyàn, ẹ̀yin sọ pé sọ ti kú náà.
Ìyá ní ọlọ́ba ń gbowó mi kọ́ má gbowó mi rọ̀rùn.
Ọ̀dà ìyá kò sówó.
Kò ní sùn.
Ee kẹ́kẹ́ ò sì gbọ́dọ̀ ṣe ìyá mi.
Kò wá ní sùn re.
Lílọ tí mò ń lọ yìí, tí wọ́n bá bá wọn kí wọ́n jókòó wọn máa jẹ̀kọ, ẹ̀yin náà má sun àsìfórílẹ̀ sùkà o.
Ó tó bẹ́ẹ̀, kò sí ohun tó ṣe.
Ẹ̀yin.
Kò sí ohun tí Dáúdà rẹ̀ ọ́ dà.
Èmi.
Èmi ẹran ọmọ fọ́sọ kì í ṣe egun.
Ọ̀dà ọ̀dà ẹ wo èèyàn tó ga jù mí lọ tó tó mìíràn ọba mi dẹ́rù ẹ wò ọ̀tá sí o. Ká tó pẹ̀yìn tí wọ́n mú yín tí wọ́n sọ yín wá kù. Èmi mọ sọ bẹ́ẹ̀ o.
Ò ní ò rí jẹ́ èèyàn kúkúrú rí.
Ẹ̀yin.
Ọlọ́run o.
Ọ̀dà ẹ jẹ́ nǹkan ó ṣe ìyá mi.
Ó ti kú tán yẹnyẹn. Wo kú léde o, ẹ sábẹ́ mi gbowó mi, má jẹ́ gbowó mi rọrùn o. Ẹ tí mọ kankan, òfò ní gbogbo yín.
Ìyá mi, èpè tẹ̀ ń ṣe ń pọ̀ jù, ẹ rọra ṣe wọ́n.
Mo rò pé orí rẹ ọ̀nà lé, àṣọpọ̀ dùn ni ọ́. Ọ̀rọ̀ kí la sọ títí ká tó sùn lánàá? Ọ̀rọ̀ àwọn tó jẹ mí lówó káàkiri, ìwọ náà bá mi sọ wípé kò sọ́jà kankan lé mọ́. Wọ́n ti gba gbogbo ẹrù tán lórí mi.
Àwọn náà tó olórí burúkú ni wọ́n. Ewu làbúrò gbágbá lórí ẹni mọ̀ fún ni lówó, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ìyá mi, ẹ rọra mọ́ bínú.
Ara rẹ ọ̀yá, bàbá ẹ lọ́jọ́, ọmọ àlè ni ọ́.
Ìyá mi, ẹ̀yin mo jẹ́.
Ọjọ́ mi ò tó ṣe là fẹ̀rẹ̀fẹ̀rẹ̀, ọmọ àlè.
Ayé òṣùwọ̀n o, ẹ̀dá ẹ̀rọnú jinlẹ̀ o, aláṣọ púpọ̀ ń kú nǹkan, ta ló mọ̀ la o.
Sọ̀rọ̀ tí mo bọ́ ọ sọ ló fàrònú. Àti ronú ò dá nǹkan lára. Bá rò ká ò ṣe san gbèsè. Ọwọ́ má ronú ọmọ mi. Mo gbà ọ́ nímọ̀ràn ni. Tó bá wù ọ́, dédé ara mi ló ṣe. Bí ò bá wù ọ́, ó ṣaládùn ara mi. Èyí tó bá wù ọ́ ni kò ṣe níbẹ̀. Má ronú mọ́.
Bàbá mi, lóòótọ́ ni pé n ò tí mọ̀kùnrin kankan wálé fún yín, ṣùgbọ́n kí wàá ṣe bíi tẹrú bí ìgbà tẹkàn tà mí lọ́pọ̀ fún mi.
Ó dáa, bó bá ṣe pé ọ̀rọ̀ tí mo sọ ló fàrònú tí ń bí ọ nínú, má bínú ọmọ mi. Ọ̀wù àbí kí n kì ọ́ lórí kí ilé bàbá rẹ ní. Ọmọ ṣíjú apófìrí dágbọ́ ọ̀fà sọ́fun. Ó ṣẹ́nu yọ̀yọ̀ dágbọ́ ọ̀fà sílẹ̀. Èèyàn bíi lọ́dún ọmọ àkúfẹ̀yẹjẹ. Ọ̀wù má ronú ọmọ mi. Èyí tó bá wù ọ́ ni kó ṣe. Gbogbo èyí tó bá sì ṣe ni mo fara mọ́.
Kí ni tó pè ní pé ìjayà báyìí? Kí ló dé?
Kí ló dé tí òun ní pè ọ́? Àtàndá, ìfẹ́ ti tán àbí?
Níbo?
Sọ fún mi, ìfẹ́ ti tán.
Láéláé.
Torí tí ìfẹ́ ò bá tán, ò ní lọ máa kẹnu síyùn.
À ń torí àjà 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 níta ní jà lẹ́ńkùlé òun. Lémi síyùn. Okòòkù okòòkù kí ni ń fi yùn ṣe? Mo kẹnu síyùn nítorí kí n lè mọ̀ rí ọ ni.
Àtàndá.
Bó ṣe rí nu.
Kó lè máa rí mi, kó yá jẹ́ bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni. Ó dà. Ó dà.
Èèyàn wọn o, aráalé ènìyàn ṣòro. Èèyàn wọn o, mo máa gbà o. Aráalé ènìyàn ṣòro.
Ọmọ Àlàbí.
Ẹ kúrò lẹ.
Yóò dáa fún ọ.
Ẹ fẹ́ dókè lọ.
Bẹ́ẹ̀ ni, mo ní yẹbẹ̀ wo ni.
Ẹ dà bẹ́ẹ̀.
Àbí wọn èdè bẹ́ẹ̀ ni.
Mo fi ọbẹ̀ ńgbà mo ń kọjá lọ ni. Ẹ má pẹ́.
Ìwọ dànù wá jẹ̀rì ọ.
Ẹ fẹ́ rí mi.
Ẹ wá.
Kí ló wá ṣe lọ́dọ̀ mọ́ ẹ? Bó ló ti jẹ́ sí ọ?
Àfẹ́sọ́nà mi ni. Àfẹ́sọ́nà mi mo ti ń bá sọ̀rọ̀ láti bí ọjọ́ mẹ́ta, kò sì tí ì wá gbà mí. Kẹlẹ́dàá mi ọjọ́ gbà lónìí.
Ẹlẹ́dàá rẹ̀ ò ní jẹ́ ó gbà. Ìṣẹ̀dá rẹ̀ ò ní jẹ́ ó gbà.
Kí ló dé?
Ìṣẹ̀dá àwọn òbí rẹ̀ ò ní jẹ́ ó gbà. Àwọn alálẹ̀ ilẹ̀ yìí ò ní jẹ́ ó bọ́ sí. Kò ní bọ́ sí o.
Ìpìlẹ̀ iṣẹ́.
Elédùà ẹ̀ oníyẹ̀yẹ́. Owó ọmọ yá ọmọ nílẹ̀ yìí. Inú run ní pẹ̀tù ni wọ́n ń pè yẹ́. Gbogbo ẹni yẹ́ ẹ̀ bá ti ṣépè fún pé inú run ni ó pa, ẹsẹ̀kẹsẹ̀ nínú run ó sì gbé yóò sì kú. Tó fẹ́ fẹ́ mọ̀ rẹ̀ nù. Ọ gbàgbọ́.
Èmi ò gbọ́ bẹ́ẹ̀ rí.
Mà ṣe o. Ọ̀dà ẹ̀ ní sún ẹ̀yìn.
Ǹlẹ́ o ọmọ. Àlàáfíà kọ́ bí. Ọmọ ìyá ẹnu run ní pẹ̀tù. Èyí ṣe. Ṣé ọ ìṣe pàlà bí ajá lámì òṣèré atamọ́ra yọ. Àwa táwa ń bọ̀ ọ sọ̀rọ̀, ó rò pé wọ́n mọ tí mò ń sọ. Ṣé wọ́n yájú mi lẹ̀ ni? Kí nǹkan ó sì ta bọ̀ lójú kí n sì máa wòran. Ọ sá lọ́nu. Ajẹ́niyẹ. Ẹnu mi kò ti gbọ́ afra ilé. Mami ilé ilé ilé.
Tòrótòró gbogbo ara o, tòrótòró ó máa di bẹ́ẹ̀ o.
Kí ló dé ọkọ mi? Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin náà kò rí.
Lékele.
Wọ́n sọ orúkọ láàrin ìlú.
Èmi ọ̀gbọ́n tó ń wí toro ti rún pọ̀.
Wọ́n sọ yín lórúkọ láàrin ìlú.
Pé kí ni?
Wọ́n lé mi ọmọ ìyanu inú pẹ̀tù.
Àbí ọ̀rọ̀ ya Àlàbí tó jẹ mí lówó, èyí má kàn fọ̀rọ̀ ẹnu gbára mi lẹ̀ mà ni. Ó lówó olóògùn, ojú rẹ̀ ò tún pọ́n, kí ló fẹ́ máa fi ṣọmọ aráyé lóore? Èmi fi halẹ̀ ní o.
Àbí wọn gbọ́ ti sọ yín ló kọ ni.
Irú kọ kí ni?
Ìyá àjẹkọ́ náà sọ yín ni. Ìyá àjẹ.
Wọn ò tí ì mọ kankan, èmi nìyá àjẹ́.
Ọwọ́ á ní àfẹ́sọ́nà rẹ̀ ọ̀fẹ́ mọ́ bí ò bá fi ọmọ ọkùnrin pọ̀ ń lù. Ẹ bàbá bọ́ sọ́wọ́ àgbẹ̀ kan ní ìsìn, ó yọ ọjẹ yẹn kódà bàbá eléwédú, bàbá eléwédú òun ni òjé ń gbádùn lórí ọmọ yìí o. Mo ní kó má lọ jókòó kòkó, kò sígbà tó ní jókòó sóko. Ó jì yẹn tó gbàgbé làbúrù ṣí ọ. Bàbá eléwédú a sì wá tọ́jú obì, gbogbo àwọn obìnrin rẹ̀ kódà ni wọ́n sépọn láyà bí àrá máa máa.
Onínú rẹ̀ mà ṣọ̀wọ́n o. Yèyé Kẹsàrì yìí ó gbóná jọ̀jọ̀ o. Ẹyẹ mà lọ́la, ẹyẹ lọ́la o. Kó má ṣe fò kúrò ilé wa o.
Àtàndá. Olúwa mi ti ń wọ látòórọ̀. Ìkan lára wa ló wá ní pé tí n bá dín àyìn ń bọ̀, mo sì bọ̀ níbí náà. Tí ẹ dúró náà, kí ni tọ́ ọmọ ṣe ní orí àpáta ìgànná tó fi ṣe pé bí wọ́n bá wọ káàkiri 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 ní àyìn ni wọ́n ti bọ̀? Ibẹ̀ náà mo sì ti wá bọ̀ ọ ní ìsinyìí. Kí ni mo kí lọ́mọ ń ṣe lórí àpáta iná?
Kò lè yé yín.
Ọ̀wá ajé ó yé mi ń gbà wọn.
Wo lówó wa yìí, à ń jẹun, à ń mu nígbà tá a wà nílé ara wa.
Bẹ́ẹ̀ni.
À ń lọṣọ, kò fìyà jẹ wá. Kí la fẹ́ fi sẹ̀san fún? Orí òkè yìí ni. Tí gbogbo wa bá lè máa tẹ̀lé mi wá sórí òkè yìí, ká máa tọrọ kí ọlá ẹ̀ kó máa lọ òkè sí, kó má ṣe wálẹ̀ ńgbà kankan. Tí ọlá rẹ̀ bá sì ń lọ òkè báyìí, tó ń lọ òkè báyìí, ara á dẹ gbogbo wa jù báyìí lọ.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o.
Gẹ́gẹ́ bí ọmọ ló ṣe mú wa, kò yẹ já mọ́ lọ.
Ń tọ́ sọ̀hún. Ah, látòní lọ, èmi náà yín wàá mọ́ gbàdúrà fún olúwa mi. Ẹni bí ire bí wọn kò sí o. Ah, kò sí o. Já mọ́ lọ. Já mọ́ lọ.
Ìyá Àlàbí, ẹni ṣé béèyàn ṣe é kú náà rèé? Ó wá kí mi lè bí ṣé ìtẹ̀ wá sálábàárò kan sí yàrá.
Àlàbí.
Ṣé kò sí?
Mo wá kí ọ tìyá rẹ nì, àti pé mo tún wá bẹ̀bẹ̀ pé kó o dákun kó o dáríjì mi. Sórí gbogbo ọ̀rọ̀ tí mo sọ, Ọlọ́run má jẹ́ á sì sọ ni. Nínú tèmi ṣe rí ni, ì ń fọ̀rọ̀ ẹnu gbára mi lẹ̀, gbèsè ti pọ̀ jù.
Ẹ sọ̀rọ̀ lásán sí yàn, èèyàn kú. Bẹ́ẹ̀ bá wá bínú, àfi kólúwa rẹ̀ ó tú dànù tìrantìran.
Ẹ sì máa wo ọmọ kan sọ̀rọ̀, èmi ọmọ pé yọ̀ọ̀la kú lọ.
Ẹ wo ìyá, èmi ò dín yín lọ́mọ́ o láti lọ rèé gbowó yín tí ìyá mi jẹ yín ibi tí wọ́n wà o.
Ọ̀rọ̀ owó là ń sọ yìí ni mo ní mo wá bì ọ́ ni.
Ìyá àfira, ojú ni mo dì í, tí n bá ilé wọlé tí mo jáde tí n bá bá yín, ilé ọ̀gá jù yín lọ. Ẹ̀yin dà, ẹ̀yin dà rí. Ó yẹ kẹ́ ẹ dúró kí n pàfó látàrí yín, ẹ dúró. Ẹlẹ́yìn kú, ó sì kú. Ṣé ẹ fẹ́ pè mí náà ni? Bẹ́ẹ̀ bá fẹ́ gbowó tí ìyá mi jẹ yín, èmi ò dín lú ẹ lọ́rùn, ìgbà lú ẹ lọ́rùn. Ó yẹ kí n ti fàdá ganan kí n fi tìdọ̀ bí n bá mọ̀ pé ń bọ̀, kí n bẹ́rí ẹ̀sùn gan, kí n ṣe lóko òru.
Olórí ẹrú, èyí tó mi wá àmọ́ wọnú ògiri lọ. Ẹ̀yin méjèèjì nínú yẹ̀wù, mo sọ bẹ́ẹ̀ náà, mo sọ bẹ́ẹ̀, bàbá mi ni ò gbọ́. Mo ní ẹrú lásán lásán ni yín, mo ní ọmọlẹ̀ lásán lásán ni yín, ọmọ orí ẹni ni yín, ẹ̀yin méjèèjì. Màá wá jẹ́ ká ẹ mọ̀ pé ẹran tá a fà báyìí tí ò já ní jẹ́ náà mọ̀. Ẹ tẹ̀lé mi, ẹ tẹ̀lé mi. Mo sọ fún yín bàbá mi, mo Mo ní àwọn ilé ẹrú lásán lásán, àwọn ilé ò láǹfààní kankan tí wọ́n ó ṣe yín. Ẹ̀yin ti gbàgbé ni pé ẹ lè ṣọ̀ṣọ́ fẹ́lẹ́dẹ̀, nítorí pẹ́lẹ́dẹ̀ ó gbọ́ṣọ̀ wọnú rà lọ. Ìwọ ẹrú lásán lásán, àbọ̀wá bá ní tiẹ̀. Ìwọ bàbá mi, ẹ mọ̀ pé kò sí bá a ṣe fẹ́ ṣe bòlò tí ò ní rúgbẹ́. Ẹ lè sọ ẹrú dọmọ ilé ẹrú lásán lásán yìí. Ẹ ló nífẹ̀ẹ́ yín, a ní kò nífẹ̀ẹ́ yín. Ìyá ọkọ mi, kí ni mo ṣe?
Agbẹ́dọ̀, kí ló ṣe? O gbé ọwọ́ rẹ sókè, ó fi gbáyàwó bàbá rẹ létí. Èèwọ̀ ní ẹnìkan ìdánrú rẹ̀ wò kó lọ gbé. Lóòótọ́ ni wípé ìyàwó tó bá nọmọ ọkọ ń bàtà, ọ̀rọ̀ ṣetán tí ó sọ̀ra rẹ̀. Ọmọ tó bá gbáyàwó bàbá rẹ̀ létí, ìyá rẹ̀ ló gbá létí. Ìyá rẹ̀ ló lù, ó lu bàbá rẹ̀ pẹ̀lú. Mo sọ ni wọn ò jábọ́, mo sọ ni kò jábọ́ lẹ́nu mi. Abájọ abájọ náà, ìwọ tó gọ̀lọ̀tọ̀ báyìí, ò ronú bó ti gbalé ọkọ rẹ lọ. Ìyàwó bàbá rẹ ló wá ń bá ṣorogún. Ọwọ́ tó dilẹ̀ báyìí lè ṣù ń yálò, ojú tó dilẹ̀ ní rorẹ́ ń sọ. Nígbà tó ò rí bíbà lọ, tó ò gbalé ọkọ lọ, ọ̀nà dà tó fi ní mọ bá ya bàbá rẹ ṣorogún nulẹ̀. Àwa wí tán, ò nẹ́rú níbi lẹ́nìkan. Ìwọ mọjọ́ ọ̀la rẹ bí ó ti rí, o mọ ohun tó dà nílé ayé rẹ ni. Bó o bá lò lọ́gbọ́n, wá sọ̀rọ̀ ikú tí ó pa ọ́ fún mi. Bó o bá ní onímọ̀, wá sọ̀rọ̀ àrùn tí ó gbé ojú sí kòtò ọ̀fìn. Òpòrò atúrọ́ tàbí èlùbọ́, ìwọ ń pẹ nìkan lẹ́rú. Wò mí wò, àṣẹ lọba ń pa, ìran ọba kì í dábàá. Ọ̀rẹ́ abọ́rẹ́, ọ̀rà ń bọ́rà, ànàmú báyìí ń tọ̀gà, ìtọ́ tá a bá tú sílẹ̀ ò padà sẹ́nu mọ́. Pọ́ èyí tí mo wí lónìí ó dàṣẹ. Èmi mo sọ tẹ́lẹ̀ pé kó o mọ́ lọ́rùn. Láàárín ìwọ àtàtàndá olórí ẹrú, àmọ́ wọn ò ní tí wọn ò rò mọ́. Mo so ẹ̀yin méjèèjì pọ̀ látòní lọ. Àṣẹ mo pa, wọn ò dá a lábàá. Wò mí. Wọ́n ń ká fọ́jú ó pòun sùn. Ìgbà tí yóò sùn ta lórí? Iwájú mi ló ti ń bínú lọ. Wo Àtàndá olórí ẹrú. Bó bá di ọrún lónìí, kó o pe àwọn ẹlẹgbẹ́ rẹ àti lọ́kùnrin àti lóbìnrin kí gbogbo wọn múra, kán kó sáṣọ gidi, wọn ó ṣèyàwó fún wọn rẹ̀. Àṣẹ sì ti gùn.
Olúwa mi o.
Mọ́ lọ.
Olúwa mi ò ṣe.
Mọ́ lọ. Èyí tó mi aya mi, ọmọ igúnnugún orí àkówó, àkàlàmọ̀gbò lọ́rùn òṣè, tẹ̀ǹtẹ̀rẹ́ nìkan ló balẹ̀ níran bàbá yín tí ń jẹ̀ fún akọni. Èèyàn bíi ńlọdún ní ọmọ àgbà tí yàrùn ọ̀tẹ̀ ẹ̀ mọ́ mi kan, fọkàn rẹ balẹ̀, ibi tán náà ní dé ló wà padà dé. Ìyáálé ọkọ lórí òun, ṣé o mọ̀ pé wọ́n pé ilé ọkọ ilé ẹ̀kọ́ ni? Ara ẹ̀kọ́ ilé ọkọ náà ló ń rí yìí. Àmọ́ fọkàn rẹ balẹ̀, dídùn lọ́sàn-án sùn. Ó ṣeun aya mi.
Ìyá wa, bẹ́ẹ̀ ṣe ń sunkún ìbá wa lọ́kàn jẹ́. Ẹ dákun ìyá wa, àbí sẹ́wẹ́ káwọn náà mọ̀ sunkún ni?
Mọ́ńkele.
Ó ìyá wa.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò lè yí ọ, kò sì lè yé kankan nù yín. Ẹ dákẹ́, ẹ mọ̀ wò ó ti yín. Mọ́ńkele.
Ó ìyá wa.
Mo fẹ́ kó o bá mi sọ fún gbogbo àwọn ẹrú tó kù pé lásìkò yìí ìfẹ́ rí ẹrú kẹ́rú kankan ní sàkání mi. Mọ́ńkele, ẹ mọ́ lọ. Ẹ dìde, ẹ mọ́ lọ.
Èèyàn wọn o, aráalé ènìyàn ṣòro. Èèyàn wọn o, mo máa gbà o. Aráalé ènìyàn ṣòro. Abẹ́rẹ́.
Baálé mi, bó o lóúnjẹ mi ṣe rí? Ṣó lọ lẹ́nu, ṣó dùn lẹ́nu?
Tó ń béèrè lọ́wọ́ mi, oúnjẹ tí wọ́n sè bóun ló ti rí? Nìní ló sun ọ̀lẹ́jọ́, ọ̀kín ló rẹwà jù nínú ẹyẹ. Báwọn méjèèjì ṣe wá ṣe rẹwà tó, èyí tó mi lẹ́wà.
Olúwa mi.
Ó rẹwà nínú àwọn obìnrin tó Olódùmarè dá. Olódùmarè ṣẹ̀dá rẹ kò kù síbì kan. Bó o ti wá rẹwà tó, bẹ́ẹ̀ ni oúnjẹ tó sè yìí bẹ́ẹ̀ ló ṣe dá tó. Ó kàn jẹ́ wípé àmọ́ ń dùn mí, àmọ́ dùn mí bí o ṣe ń bá mi tọwọ́ bọnú àwòtán gan.
Kì í tí ì mọ́ra ni, ó kù díẹ̀ ìmọ̀ bá yín tọwọ́ bọnú àwo.
Kí ló dé? Ó ti yẹ, ó ti mọ́ ọ lára kájọ mọ́ ọ tọwọ́ bàwò. Inú Olódùmarè dùn sí i, àbó mọ̀ ni. Ìfẹ́ ni ọba mi òkè kọ́ dá sílé ayé. Ìfẹ́ ló mú èèyàn méjì gbélé kótópó. Ìfẹ́ ló mú wa jọ tọwọ́ bọnú àwo tó ń gbọ́ràn jẹun. Bó o bá lè mọ bá mi tọwọ́ bọnú àwo, yóò dùn mọ́ mi púpọ̀. Yóò dùn mọ́ mi. Àmọ́ nígbà tó wá pò ti jẹun yìí, bóyá tá a bá jẹ léyìí, bàbá wa lọ jáwé jẹun tó jẹ, bóyá mo lè padà jẹ. Àbọ̀ lè sè mí. Nítorí àtìsàlẹ̀ inú báyìí ló ti ń kó mi wá. Yé! Jẹ́ ó dùn. Kò lè bá ń gbé ẹ̀pà. Yé! Oh!
Olúwa mi o! Olúwa mi o!
Ó dà báyìí. Ó tó, ó tó, ó tó, ó tó, ó tó, ó tó, ó tó. Ṣe ríṣẹ́ òní? Mi ò lọ́rọ̀ sọ fún wa jù o. Pápá ní ìgè. Kò ṣeré o. Iṣẹ́ òní ò lérè o. Àní ẹ dákẹ́ bẹ̀ yẹn. Mò ń sọ̀rọ̀, ẹ tún sọ̀rọ̀.
Wàhálà dìde o. Wàhálà dìde o.
Wàhálà wo?
Èyí kan wàhálà mi ti bó. Ilé ẹ̀rín ti wó.
Olúwa mi ti kú. Ẹ̀sìn ti dé. Ẹ̀sìn ti dé. Sẹ́lọ̀ dọ́lẹ̀. Wọ́n ti sẹ́lọ̀ dọ́lẹ̀. Alábí ti fi ṣẹ́sí. Alábí ti fi ṣẹ́sí. Alábí ti sọ mí dẹ́ni ẹ̀sìn lábúlé yìí. Ẹgbẹ́ mi, ẹ bá nílé yìí tó ń dùn yín kọ́ lọ kọ́kọ́ rẹ̀.
Ẹ̀gbọ́n tí mo fẹ́ bí ní béèrè tí mo fẹ́ bí rè, ṣé kí ló jẹ sùn, kí ló jẹ lálẹ́ àná tó sùn?
Ìyàwó rẹ̀ náà ló gbọ́njẹ fún un.
Bẹ́ẹ̀ni, èmi ni mo gbọ́njẹ fún bàbá. Àtúntò jẹ́ ni. Àjọ jẹ́ ni o.
Kò sí tó ṣe bá a ṣe rí inú o.
Àjọ jẹ́ ni o. Àjọ jẹ́ ni o. Alábí ni mi jẹ́ sí. Alábí ni mi jẹ́
Ẹ̀rọ nínú rẹ̀ tó ṣe bẹ́ẹ̀ gbọ̀run lọ. Ikú padà ó papò, ikú mà po nínú rẹ̀ o. Àkàtàgbọ́ sọ lẹ́yìn ó dọ̀gọ́.
Nǹkan ti ṣe mí. Ṣẹlẹ̀ ṣẹlẹ̀. Padà fún mi ṣẹ́sì lóko. Ó ti fún mi ṣẹ́sì o.
Ẹ wo, ó tó, ó tó. Ẹ wo, ọ̀rọ̀ ariwo kọ́ o. Ariwo kọ́. Wọ́n lẹ́ni tí ń gbélé ní gbà fún wọn. Gbogbo ẹni tí ń sunkún ariwo lásán wọn pa. Ẹgbọ́n tí mò ń sọ fún yín. Ẹ lọ rèé ṣètò bó lẹ́sẹ̀ gbẹ́lẹ̀. Kẹ́ lọ rèé wá sọ fún mi.
Alábí lọ.
Alábí.
Wò mí, wojú mi, kó wojú mi, Àlàbí.
Ìyànlá ọmọ mi, èyí tó mi dà ìyàwó mi.
Ẹ wo, ó ti yé wa, ó ti yé wa. Ẹ kò sẹ́dàkẹ́dà tí ó bá lọ rúrin àjò tó rìn tí ó padà dé tí nǹkan ò ní sí. Ẹ wo, ẹ̀yin ọkùnrin, wá wá.
Ọ̀dọ̀ mi kọ́ yìí.
Àlàbí, Àlàbí, Àlàbí.
Àlàbí rè.
Àwọn ẹrú mi dà, àwọn ẹrú mi ń bolẹ́ kẹ́rù mi sí.
Àlàbí, wojú mi, èmi ni olórí ẹbí.
Àtàndá olórí ẹrú, ń bo láwọn yòókù rẹ wà? Ẹrú mi rèé.
Ta ló lórí ẹrú rẹ? Olórí ẹbí tí a ló lórí ẹrú rẹ.
Ọ̀gàrà kì í ta tiẹ̀ lẹ́ẹ̀mejì, ẹ̀ẹ̀kan ní warawara ta. Ẹ fi yún lẹ̀, ẹ fi yún lẹ̀. Ẹ wo ìyàwó rẹ tí mo mú wá rèé, wojú ẹ̀.
Èmi ni Alábí Fèyíṣará, Fèyíṣará ìyàwó rẹ̀, èmi ni.
Àní jẹ bẹ́ẹ̀ sọ̀ọ́ ya wèrè. Èyí tó mi nìyàwó mi, ìyàwó mi pupa.
Ọmọ Fèyíṣará, obìnrin àfẹ́sọ́nà rẹ.
Èmi ò mọ̀ rí, èmi ò mọ̀ rí, ẹ wá tó kún ọwọ́ mi o.
Ẹ wo, ẹ wo, ẹ filẹ̀. Ẹ̀yin ò rí pé iná ti bọ́ sí i láàánú. Ayé ní gún ayé rú, ayé ní ro kàyé pẹ̀, ayé ní sọgbádọ̀gbọ́n. Táyé bá sọná sí yẹn lára, èèyàn máa fi rú pẹ̀rù ní ẹ̀rí pé tí sọ kóbókóbó. Ọlọ́run má jọ̀wọ́ ayé ọ̀tẹ̀ wá o.
Bàbá olórí ẹrú.
Bàbá, sí ò sí nǹkan kan.
Lọ́nà wo?
Wọ́n ní asápẹ́ fún wèrè àti wèrè níjọ́jọ́. Kò sẹ́dàkẹ́dà tí ó máa tọ́jú wèrè tí ó bá gbìyànjú kó bára rẹ̀ sọ̀rọ̀ kó ní àjò gidi kìnìún ọ̀hún ọmọ bọ́sọ̀ náà lára díẹ̀díẹ̀ ni. Olórí ẹbí ni mí.
Dájúdájú ara yín ló ti mú un tí ń ṣe yìí.
Ẹ̀ǹlẹ́.
Ó mú díẹ̀ lára yín.
Ẹ̀ǹlẹ́.
Ọmọ tẹ́ gbé wá mú díẹ̀ lára yín.
Ọlọ́run ọba ń tọ́jú ẹ̀. Ọlọ́run tọ́jú ẹ̀.
Ọ̀dà, ẹ wá máa lọ ilé. Ẹ wá máa lọ ilé. Ẹ fẹ̀mí rẹ̀ lẹ̀. N ó wojú ẹ̀ débi kan. Ẹ fẹ̀mí rẹ̀ lẹ̀.
Ṣé gbogbo ohun tí mo ní ẹ máa lò fún ẹ ń fún?
Bàbá fún kò gbá o.
Kò gbá o.
Bàbá abalajọ. Ẹ filẹ̀, ẹ filẹ̀. Ẹ wo bí ẹ ti mọ́ràn wálé ọlọ́ràn, ọ̀ràn ti ń dára rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Ẹ fi mí lẹ̀ pẹ̀lú ẹ̀. Iṣẹ́ mi ni àjogúnbá lọ́wọ́ àwọn baba ńlá mi ni.
Ewu.
Bí wèrè ara rẹ̀ bá pọ́dún 3.
Èmi ò yá wèrè, èmi ò yá wèrè, èmi ò yá wèrè. Àtàdá, àtàdá tó ń jata tó ń jẹpo mi.
Ọ̀ yá wèrè.
Ìwọ ló lórí àwọn ẹrú tí mò ń rán yín sẹ́. Ẹ lọ rèé roko, ẹ lọ rèé pàjùbà. Ìwọ, ìwọ.
Nǹkan mọ̀ sí o.
Ọmọ tó ń sọ lórí ẹbí lélẹ̀.
Má bà jiyàn, má bà jiyàn. Wọ́ ọ̀yẹ̀ kò sánsí, ọ̀yẹ̀ kò yí ọ. Ayé ti pa kádàrá ń dà. Ẹ awo. Àwọn tó la yọ ọba ń tọ́jú ẹ. Ẹ dákun, ẹ bá ní tọ́jú ẹ. Ẹ wá ní sáà máa mú lọ lẹ́yìn tẹ́ gbé wúrẹ́ tẹ́ gbàgùtàn. Níbo láti gbogbo yín sí? Ẹ dákun, ẹ tọ́jú rẹ̀ ní o.
Ẹlẹ́dàá rẹ̀ ó kú ọyọ́ o. Ẹ wò ẹ tó so mí lókun, wọ́n ó solúwẹ̀ lókun gbẹ̀yìn ni o. A ní àwọn ẹrú ẹ̀yìn
Dákẹ́ dúró. Bàbá.
Ẹ máa lọ jẹun.
Kakólẹ̀ kakó wẹlẹ ọ wà ń bẹ.
Àtàdá.
Ọ̀rẹ́ ti ẹ̀rí nǹkan olórí ẹbí olórí ẹrú.
Ẹ tó kún ọwọ́ mi.
Mo ti rí ọ, mo ti rí ọ tán, mo ti rí ọ tán. Wọn ò tí ì lè tú, wọn ò tí ì lè tú. Bó bá tásìkò tí wọn ó tú, wọn ó jẹ́ kó mọ̀, wọn ò tí ì lè tú.
Àwọn ẹrú mi ní.
Tí n bá ṣe àrídájú òfin tótó mi, bó bá yẹ ní tútù wọn ó tú ọ. Ẹ má fọwọ́ kan o, ẹ má fọwọ́ kan.
Ẹ pa wá, bàbá ẹ wá, bàbá, bàbá ẹ wá, wá tó kún lọ mi. Ẹ wá, ṣé ẹ ya wèrè? Mi ò ya wèrè.
À ń sọ̀rọ̀ ọgbọ́n, ń sọ̀rọ̀ ọ̀ ya kíni.
Ọ ti ya wèrè. Ẹ àtàdá olórí ẹrú, àwọn ẹrú mi pọ̀, àwọn ẹrú mi pọ̀, wọ́n àwọn ẹrú mi pọ̀.
Olórí ẹbí ilé yín leléyìí,
Èyí tó mi nìyàwó mi ó pupa báyìí.
Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí o. Ìgbà ọ̀tún ti wá dé báyìí o. Gẹ́gẹ́ bí gbogbo wa ti mọ̀ pé olórí wa ti rè wàlẹ̀ àṣà. Ẹ wá gbọ́ o, omi tuntun ti rú o, ẹja tuntun ti wọnú ẹ̀ báyìí. Ìgbà àṣàkóso ti wá, ó máa yàtọ̀ sí ti tẹ́lẹ̀ o. Ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ? Ẹni tí ò ṣe ò jẹ o, ìwọ tó o bá ṣe ló jẹ o. Ṣé ẹ ti gbọ́? Ṣé ẹ wá lóúnjẹ tá a gbé báyìí? Ẹ jẹ, ẹ mu, ẹ tún dì lọlé.
Ẹ wá fún ẹ lóúnjẹ lójú ọjọ́ ṣé kébi ọkọ wa lójú ni.
Ẹ wèrè wo ló sọ̀rọ̀? Ìwọ tún ni. Máa bọ́rọ̀ rẹ lọ.
Gẹ́gẹ́ bí akẹgbẹ́ mi ṣe wá wíwùn bẹ́ẹ̀ náà lórí o, ìgbọ̀ ọ̀tún láwà yìí o.
A ti kó oúnjẹ wá báyìí, a wà á oúnjẹ fẹ́ nìkọ̀ọ̀kan. Àmọ́ o, ẹgbọ́n o, bí kálukú bá ṣe sojúṣe rẹ̀ sí bó ṣe ṣiṣẹ́ sí bẹ́ẹ̀ náà láṣẹ pọ̀ oúnjẹ.
Ẹ dúró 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 dúró, ìwọ tó sọ pé wọ́n mọ̀ sí báwọn ọ̀nà tí ń gbà tẹ̀ ṣiṣẹ́ ṣe bọ́ọ̀lù ni yín, àbọ̀lẹ̀ kọ́ ni yín.
Ẹ sọ̀lẹ̀ bàbá.
Ẹ dákẹ́ lé ó ti sọ̀rọ̀. Oúnjẹ tá a fẹ́ fún yín, bẹ́ẹ̀ bá wá ṣe iṣẹ́ sí bẹ́ẹ̀ ní í ṣe fún oúnjẹ.
Àyà gbègbègbè.
Ìgbà mo wùjẹ káwọ orí mi fẹ́ fàyà ńkọ́.
Ó yẹ máa fún ẹ, máa fún ọ bẹ́ẹ̀ bá ṣe ń fún ọ lákàní, ẹ máa fún ọ lẹ́kọ̀ọ́. Àkà kan ẹ̀kọ́ kan. Ó yá ó yá ó yá ó yá ó yá, ẹ bá wọn ṣe kó lè yá.
Táwùjẹ táwọ orí wa fẹ́ fàyà ńkọ́.
Ó yá ó yá ó yá ó yá. Àti gbọ́ ààfọ̀ yín ló ń jẹ. Ìgbà ọdún ti dé.
Ìwọ náwó, ìwọ náwó, ṣé wàá ṣiṣẹ́ ní
Omi tuntun ti rú.
Lẹ́yìn nìkan wá lẹ, ìwọ nìkan ló jẹ.
Ìwọ tó ṣiṣẹ́ ọgbẹ̀kọ́.
Ẹ wà tó fún àrùn.
Ìwọ tó ṣiṣẹ́ ọgbẹ̀kọ́.
Ẹ wá
Ó yá ó yá ó yá ó yá.
Nígbà wọn kó bá gbé èèyàn.
Ẹ wá fún dìgbòlugi, ẹ wá fún dìgbòlugi. Dìgbòlugi.
Ọ̀rọ̀ rẹ̀ ń ṣe mí ń kàyéfì. Ó lágbára gidi gan. Ó tójọ́ mẹ́ta díẹ̀ tèmi ti ń wo wèrè wọn pàdé ìtójọ́ yìí rí. Kí ló wá ṣẹlẹ̀ gan rí, Àlàbí?
Bàbá, èmi ìṣàlàbí, ẹni ayé ń fẹ́ ló kọ mi. Ẹni ayé ń fẹ́ ni. Mo lẹ́rú, mo lówó, mo lóko, mo lẹ́ṣin.
Ó wúra rẹ gbogbo inú.
Ikọ́ yìí, ẹni ayé ń fẹ́, bàbá. Irú àwọ̀ wo rèé? Bàbá, èmi ẹni ayé ń fẹ́, alólódù bí yèrè, abisubọ̀rọ̀ lóko, abàgbàdo bẹ̀kú alẹ́ gan. Bàbá, èmi kọ́ yìí, ẹ mọ̀ gbà.
Má sunkún mọ́, má sunkún mọ́, má sunkún, má sunkún mọ́.
Bàbá, ń yá wèrè.
Ọ̀rọ̀ rẹ ṣe yé mi dáadáa. Mo ti rí ẹ tán báwọn, ó ṣe yé mi dáadáa. Ó yá, ǹdẹ́ ńlẹ̀, ǹdẹ́, ǹdẹ́, ǹdẹ́ ńlẹ̀, Ǹdẹ́, tẹ̀lé mi.
Ibo la ń lọ?
Báwo? Jókòó ọ̀rẹ́ mi. Sọ̀rí pé tójú bá farabalẹ̀ arímú. Ọ farabalẹ̀ láàrin ibi tá a dé ni, torí ọ̀rọ̀ tí ọba sojú ẹni ìwọ̀n là á kó gbẹ̀du ẹ̀rí lé ọba. Àwọn kan kùnkùn lákùnkùn mi rèé, àwọn lèmi máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ tó bá díjú tán. Àṣàṣàmọ̀ yìí ilẹ̀ wọn kì í jẹ́ tọ̀run, tọ̀run wọn gbọ́dọ̀ jẹ́ tilẹ̀. Agbẹdẹgbẹdẹ méjì rẹ̀ afẹ́fẹ́ ni wọ́n ń bá ṣiṣẹ́. Ògìrá kì í pa tiẹ̀ lẹ́ẹ̀mejì. Ọ̀fà kó kó kó. Ẹ̀yin oníhàn mi, mo kanlẹ̀kùn o, mo kanlẹ̀kùn kẹ́ ẹ sí fún mi ni o. Wàá lò gíríta ibi onílé bá fojú ọ̀nà sí ibẹ̀ làlejò tọ̀.
Ọ̀yẹ̀dí ọ̀yẹ̀là ọ̀yẹ̀là ọ̀yẹ̀dí ọ̀yẹ̀dí ọ̀yẹ̀là. Bọ́yẹ̀ bá là ọ̀yẹ̀ adí, bọ́yẹ̀ bá dí ọ̀yẹ̀là ọ̀yẹ̀dí ọ̀yẹ̀là. Gbogbo ohun tí ń ṣẹlẹ̀ sárákùnrin yìí ń bo ló ti wá rí. Ẹ fi sóńtò orí rẹ̀ hàn, mo fẹ́ rí i.
Ǹjẹ́ bàríkù àṣẹbọ bàrákàlà àṣọrò ìgúnnugún ẹrẹ lóde ẹbọ àìkú rẹ̀ mú ẹyin. Àká àgbá àkekèé fẹ̀yìn gbàsà ogún niyín ìgbà tẹ́ ẹ dókè odò lẹ́dógún. Ìyá mi ló níyàn alẹ́ àná, bàbá mi lọ lọ́bẹ̀ kàsìkàsì àwúrọ̀. Ọmọ ẹnì tí ọ̀gbọ́n, ọmọ ẹnì tí ọ̀mọ̀ràn ńlọgùn fa bẹ̀bẹ̀ kú rẹ̀ jù lójú. Ògún òní fa bẹ̀bẹ̀ kú rẹ̀ jà wá lójú nígbà yìí o. Torí pé àìrí pa ọgbẹ́ lára omi, ẹnìkan èérí pa ẹ̀jẹ̀ lára obì. Ó dèrìwọ̀ omi tá a bá fi mẹ́yìn lára ọ̀kọ̀ọ̀kan kì í mọ́ lára. Ọ̀yà sọ sẹ́nu. Márùn ojúmọ́ kò fẹ́ gbé ìmọ̀mọ̀ má jákùn mọ̀mọ̀ sọnù, ìmọ̀mọ̀ tó bá jákùn mọ̀mọ̀ sọnù, ìmọ̀mọ̀ bàbá rẹ̀ ń bọ̀ wá yọ. Òtẹ́ lórúkọ tí wọ́n porí, ọ̀pẹ̀rẹ̀ lórúkọ tí wọ́n pọrùn, ọ̀pùtù lórúkọ tí wọ́n pe gbogbo ara. Kó ní mọ̀rọ́ rẹ̀ mọ̀rọ́, kó ní tòótọ́ rẹ̀ tòótọ́. Orí ó gbébi tó rí gbé. Ẹni ayé fẹ́, ẹni ayé fẹ́, èmi ló mú pè ọ́. Ìjẹ́ ayé lọ́ọ́ máa jẹ́ òní jẹ́jẹ́ tòde ọ̀run. Èyí tí wọ́n ń pè ní orí òṣù jùlọ. Ọgbọ́ ẹyin tó jẹun, ẹyin àìkú ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Sórí ikú ayé kan kò lè pa ọ́ kọ́gbẹ̀mí rẹ. Ikú Olódùmarè nìkan ló ní kápá lórí rẹ. Tọ́ba wá tábùṣe gàdà tó bùṣe gèdè, torí pé èèyàn ní bẹ́ńdì ètò òkà lọ́wọ́ ọmọ aráyé lewé tí í rọ. Táyé bá tiẹ̀ wá gbẹ̀yìn tí wọ́n wá ṣèkà, tí wọ́n wá gba ẹ̀mí rẹ, tí wọ́n pa ọ́, ara ni wọ́n lè pa. Torí wípé ẹyin tó ti bú èpo rẹ̀ lẹ̀ làwọ̀. Wá ya etí rẹ dáadáa. Àyàmọ̀ bókú ọ̀bá kú lóde ìsálayé lọ́jọ́ náà lọ́run ló kù ń lò ní jí. Àgọ̀ òkú tó bá kú lóde ìsálayé, ibi yòówù tó kú náà ò kú sí. Sọ́dọ̀ mi ń yọ ẹni ayé fẹ́, ẹ̀mí rẹ̀ ó tún wọnú àgọ́, ó sì tún máa padà ṣàlàyé títí títí tí kú Olódùmarè ó fi dé. Olódùmarè nìkan lọ́ba ẹlẹ́dàá tí pàṣẹ ẹ̀mí.
Ọ̀rẹ́ mi, bí igun ti wá jẹ kó ọ̀nà jìn. Ọlọ́rọ̀ sí lọkùnrin yìí o, olówó dáadáa, àmọ́ ibi ọ̀rọ̀ rẹ dé yìí, àwọn ìwọ̀nrin oògùn àkújí kí ni ń bẹ lára rẹ o. Ó sì dá lójú wípé bọ́jọ́ òkú rẹ ò bá pé kò sẹ́ni tí ó pa ọ́. Àwọ̀ tó wọ̀ yìí nìkan kọ́ ló lè wọ̀. Bára àwọ̀ yìí gbèsè rẹ̀ bá tán gbà tó bá tún lulẹ̀, àwọ̀ míì ó tún gbé wọ̀. Èyí túmọ̀ sí wípé wọ́n ti kàn mọ́bẹ̀, wọ́n ti dè mọ́bẹ̀. Iṣẹ́ ló ṣe o. Ọ padà lé, ọ padà lé, ọgbọ́. Sọ màlúù rẹ.
Ìlú Àjílà nílùú wa, àmọ́ n ò lè mọ náà bẹ̀ mọ́.
Ọ̀nà tó jìn díẹ̀ ló ti wá. Lẹ́gbẹ̀ẹ́ bẹ̀rẹ̀ kòdó, létí ìwọ̀nràn oko. Ayayaya, ọ padà, ọ padà. Tílé ọ̀la ó bá fi mọ́ gbèrè báyìí, wọ́n fún ọ ní nǹkan tí ó tọ́ ọ sọ́nà tó fi rin gbogbo ìrìn àjò rẹ tó sì délé rẹ.
Ẹ ṣé bàbá.
Má sunkún, má sunkún.
Onínú rẹ̀ mà ṣọ̀wọ́n o. Yèyé Kẹsàrì yìí ó gbóná jọ̀jọ̀ o. Ẹyẹ mà lọ́la, ẹyẹ lọ́la o. Kó má ṣe fò kúrò ilé wa o.
Ah, ah.
Tó mi olórí ẹrú, ó tiẹ̀ ti dá a báwọn. Ayé ti wá gbèkú lọ́dọ̀ yín, ó ti ní pọn láyà bí ìrà. Mo sì kìlọ̀ fún bàbá mi tóun ò gbọ́ ni o. Aṣọ bàbá mi, bàtà bàbá mi, tó fi dórí ìyàwó bàbá mi ló wá ń jẹ ọlá ẹ̀ báyìí, àbí? Èmi mọ̀ pé kú bàbá mi ò ṣẹ̀yìn ẹ̀yin méjèèjì, ṣùgbọ́n mo mọ̀ pé tí rọ́bà lọ lógún ọdún, ìjọ kan ṣoṣo báyìí lóòótọ́ ò bá.
Ọ̀rọ̀ yín ń sọ yìí, ọ̀rọ̀ ni.
Ọ̀rọ̀ tí yóò sọ.
Ọ̀rọ̀ ló sọ.
Sọ̀rọ̀ wa ni sọ wọn àbí ìsọkúsọ?
Elédùà, Elédùà, lẹ́yìn gbogbo làálàá mi lórí olówó mi, àfìgbà tó o mú lọ. Elédùà, ó ṣe yìí dáa, ó ṣe yìí dáa.
Gbogbo ara o, tòrótòró, ó máa di bẹ̀rù. Ayé máa dò jẹ́jẹ́, òjèjè màláyé. Ayé mojúbà o, òró nínú. Ayé mojúbà o, mojúbà ayé. Òṣùwọ̀n láyé, òṣùwọ̀n o. Ẹ̀dá ẹ ronú jinlẹ̀ o. Aláṣọ púpọ̀ ń kú nǹkan. Ta ló mọ̀lá o? Onínú rẹ̀ mà ṣọ̀wọ́n o. Yèyé Kẹsàrì yìí ó gbóná jọ̀jọ̀ o. Ǹ o. Ìka pọ̀ níkà o. Dandan nìyẹn o. Dandan nìyẹn o.
Elédùmarè o, mo ké pè ọ́ kó tó tó ọjọ́ 7 lónìí. Olúwa, mo fẹ́ mọ ikú tó pa olówó mi, káṣírí àṣebí ó tú, kí gbogbo ayé ó rí. Elédùà, mo ké pè yín, ẹ jẹ́ ó ṣe é ṣe fún mi, Olúwa.
Dákun má má ṣe o. Kò má sí o. Bá a ṣe máa ṣọmọ iná yóò padà wọná lọ. Ẹ̀dá ọmọ lọ́kọ̀ mọ̀ yọ o. Ẹ̀dá ò bá jìyà o. Ẹ̀dá ò bá jẹ̀bi tí kàbámọ̀ bẹ́nu onínúure. Ṣé ẹ rí gbẹ̀yìn o?
Ìwọ Ọlọ́run, ọ̀rọ̀ náà tí wàá tójú sú mi o. Tá a gangan wá lọ́dàlẹ̀, tá a gangan la ṣe bí.
Èèyàn ṣòro, èèyàn wọn o. Bẹ́ẹ̀ rú bá pẹ́ nílé, a máa bá láṣọ bí o. Ìdámà ni ó pera ẹ̀ lẹ́rú o. Ṣẹ̀rọ ọmọ ẹrú tí ń hùwà ẹrú, ṣẹ́ẹ̀rì gbẹ̀yìn o. Èèyàn wọn o. Òṣùwọ̀n láyé, òṣùwọ̀n o. Ẹ̀dá ẹ ronú jinlẹ̀ o. Aláṣọ púpọ̀ ń kú nǹkan. Ta ló mọ̀lá o? Onínú rẹ̀ mà ṣọ̀wọ́n o. Yèyé Kẹsàrì yìí ó gbóná jọ̀jọ̀ o.
Ta ló béèrè? Aráàbò. Ẹ wá gbà mí. Kí là ń wá?
Tèmi béèrè lórí ilẹ̀ mi ní àyè.
Ibo ilẹ̀ rẹ? Ilẹ̀ rẹ níbí. Sọ ọmọ tó ń ṣe, àbá ọmọ bí ọwọ́.
Olódùmarè, èé ṣe tó ń wòran táyé fojú ọlá mi gbolẹ̀. Èmi ni mo làkòdì ní àyìn.
Ọjọ́ má sí ilé wọ̀, ìwọ kọ́ là kò rí bí o.
Àwọn ẹrú mi ń kọ́ rí.
Ẹ sì lè yà. Kí n tiẹ̀ pẹ̀lẹ́ rú, kí lọ fẹ́ ṣe pẹ̀lú wọn?
Níbo làwọn ẹrú yìí wà? Ẹ̀yin ẹrú mi dáa.
Ẹ̀dùn ẹ má sọ mọ́ o, ẹ má kọjá bẹ́ẹ̀ o.
Ó kálukú yọ ọmọ kọjá bẹ́ẹ̀ o.
Èmi ni èmi.
Ìwọ wo? Ìwọ ta ni? Ìwọ amọ̀rú yìí ọfẹ́ wa lu jìbìtì, ọfẹ́ lu jìbìtì ń bí àbí? Wo ọkàn ẹgbẹ̀ta lábùkù. Kí ló dé? Olúwa mi. Kí ló ṣẹlẹ̀? Ẹ máa bọ̀. Ọkùnrin lọ́mọ wọlé. Ta ló pè yín jọba yìí? Ó ní lọ́ba ní òun kinní kan, òun ẹni ayé ń fẹ́. Ta ni wọ́?
Àtàndá olórí ẹrú.
Ajá ni ọ̀tẹnu ẹ. Olúwa mi, ẹ má bínú tí yín o. Ẹ máa wò mí, ẹ rí ẹ̀rọ mi wò lónìí.
Èyí tó mi.
Ọwọ́ abẹ́ pẹ̀lú ètò ọ̀sán ọ̀tẹ́ yíyá gbóró gbé ọ lónìí, gbóró yóò gbé ọ.
Ẹ tí ẹ sì wojú mi wò.
Ẹ káàbọ̀ ìyá wa. Àmọ́ rí bá a ṣe rí inú tó débi tí wọ́n ń kéde lọ́ba ní kí gbogbo ẹrú ọ jáde, ó lóun lẹni ayé ń fẹ́ mu táwọn adẹ́ni ayé ń fẹ́ màmí ẹ̀ wá gbà mí.
Ọlọ́run bá yín wò.
Èèyàn ọlá ọmọ Àbẹ̀kẹ́.
Ó kọ ìyá mi nù.
Èmi ni bàbá rẹ̀.
Wọ́n dé o, kò lè jẹ́ kò jẹ́ wá.
Èmi ẹni ayé ń fẹ́. Èèyàn ọlá ọmọ mọ̀kú àrógún òsíjú apófìrí dágbọ́ fàṣọ́fun ọ̀pọ̀ fún yọ̀yọ̀ dágbọ́ fanù. Wojú mi dáadáa, èmi ni bàbá rẹ̀, ẹni ayé ń fẹ́.
Lóòótọ́ bí bàbá mi ṣe mọ́ kì mí nù, ṣùgbọ́n kò yà mí lẹ́nu pé mo gbọ́ lẹ́nu ẹlòmíì.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá wojú ayé mi báyìí, ọmọ mi ọmọ mi mọ́. Èèyàn ọlá, àṣírí ńlá kan ń bẹ láàrin èmi àti ẹ tí mo sọ ń gbà náà. Ojú mẹ́ta ò rí lẹ́yìn èmi rẹ nìkan, etí mẹ́ta náà ò sì gbọ́. Tí mo sọ fún ọ pé tó bá tásìkò tó lọ lé ọkọ ló ń lò, tó gbàgbé.
Bàbá mi, ìlẹ̀kẹ̀ ni, kí ni kí n fi ṣe?
Ìlẹ̀kẹ̀ ni, ṣùgbọ́n ìlẹ̀kẹ̀ àbáláyé ni. Ìlẹ̀kẹ̀ tó yàtọ̀ sí gbogbo ìlẹ̀kẹ̀ tó o ti ń rírí ní o ti dá ayé lówó rí lọ́wọ́ rẹ̀. Mo wá fẹ́ kó tọ́jú rẹ̀ pamọ́. Kó tọ́jú rẹ̀ gidi o. Tọ́jú rẹ̀ bábíyamọ ṣe ń tọ́jú ọmọ. Tọ́jú rẹ̀ bádìẹ ṣe ń tọ́jú òròmọdìẹ. Mo fẹ́ kó o fi pamọ́. Nígbà tí ìlẹ̀kẹ̀ yóò bá tún jáde, ó tún dọjọ́ ìgbéyàwó rẹ̀ kó tó tún jáde. Bó bá sì tún jáde lọ́jọ́ ìgbéyàwó rẹ̀, kó tún tọ́jú rẹ̀ dáadáa. Wá tẹ́tí kó gbọ́ o. Lábẹ́ bí ti ń wù rí, kò ní wù mí kó bá ẹ̀dá alààyè kó lanu rẹ̀ sọ fún ẹ̀dá alààyè pé bàbá rẹ̀ tọ́jú ìlẹ̀kẹ̀ sí ọ lọ́wọ́. Mọ́ bá ẹ̀dákẹ́dá múlẹ̀ dérú rẹ̀. Ẹni tá a bí nínú obìnrin, mọ́jọ́ tẹnu rẹ̀ jáde wípé bàbá rẹ̀ tọ́jú ìlẹ̀kẹ̀ sí ọ lọ́wọ́. Àṣírí kan ń bẹ lórí ìlẹ̀kẹ̀ yìí.
Àṣírí?
Àṣírí tó bá dọjọ́ wájú, wọ́n fún àṣírí tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ó dáa. Mo ṣèlérí fún yín pé n ò ní sọ fẹ́ dàláyé kankan, wọ́n sì tọ́jú ẹ̀ dáadáa.
Ó ti á lójú wa. Ẹ̀jẹ̀ á ní sùúrù.
Àtàndá.
Olúwa mi.
Ò rí báyìí. Àtàndá lẹni ibi fàpòsùn. Ìwọ Àtàndá ló gbé èbùkà, ọgbà pé k'Olódùmarè ó rí wọn.
Sórí kò lè yí ẹ sórí bó ṣe wù í, ogun ìfẹ́ ni.
Ogun ìfẹ́ fún ta ni?
Olóyè.
Kí ló dé? Ṣé ìwọ wá rò pé olóyè ò nífẹ̀ẹ́ mi ni? Bẹ́ẹ̀ mi ṣe rọ́mọkùnrin ó nífẹ̀ẹ́ mi, mi wá mọ̀ wọn, mi mọ̀ bógun ìfẹ́ ṣe wá jẹ́ o.
Sórí Gbogbo ìfẹ́ tí olóyè ní sí iyùn yóò nífẹ̀ẹ́ kọjá ọmọ wọn. Òun ni ó wàá lò bí n ṣe ní olówó ló bá tán. O ṣeun. Ó rọra já orí ẹ̀ yìí, ó gbọ̀n sóúnjẹ olóyè ló bá tán. Òun rè tó o bá nífẹ̀ẹ́ mi, ó sì mo ṣe ní o ṣe. Bọ́ ọ bá nífẹ̀ẹ́ mi, gbà lọ́wọ́ mi.
Àtàndá tẹ̀ ń wò yìí, bẹ́ẹ̀ bá ń gbọ́ tí wọ́n bá pé ẹyẹ kan bẹ tí wọ́n pè ní ẹyẹkẹyẹ, eku kan bẹ tí wọ́n pè ní ekukéku, Àtàndá ilé èèyàn kéèyàn tí ń gbénú èèyàn. Òun ló pè ìyàwó mi tó ní ó gbóògùn fẹ́, èyí náà mọ̀ pé májèlé tó lóyún fún mi. Mo jẹ́ májèlé. Ẹ sì gbókù mi, ẹ lọ rèé sín sẹ́yìn àkòdì bẹ́ẹ̀ o. Àmọ́ ṣe é mọ̀ pé òsín tó lódùmarè ò lè ṣe. Ara mi ni wọ́n pa àwọn ọ̀pẹ̀ mi o. Èmi mo dé yìí, ó ṣeé ṣe kẹ́ ẹ máa wò mí bí ìgbà tí ọ̀gá lọ rèé pààrọ̀ àwọ̀, àbí tí ejò lọ rèé bọ́ ọ, àbí ká pé ẹyẹ rè bára ọ lọ rèé rè yẹ. Ìwọ ọmọ ẹrú lásán yìí, ìbá àárín ẹ̀yin ẹrú ni mo ti mú un pé mo fẹ́ fi ṣaya. Àsánsán wípé ọlẹ́wà bíntín, àní ọwọ́ atọ́láwò àbẹ́ẹ̀rí àfẹ̀wù káwọn lọ́rùn àwọn kárí sínú ọmọ lẹ́lẹ̀ tí wọ́n tẹ́ ní fún.
Bàbá mi, mo sì kìlọ̀ fún yín tó o. Ọ̀rọ̀ èyí tó mi ni mo fẹ́ bá yín sọ̀rọ̀. Kò ní wù mí kẹ́ mọ́ yín gbàdo sẹ́yìn igbá o. Ó dàbí pọ́mọbìnrin ò nífẹ̀ẹ́ yín bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ rẹ̀. Ṣé ẹ sì mọ̀ pé bẹ́rù bá pẹ́ ńlé, alájọbí ni irú wọn máa ń bù. Àwọn àgbà sì tún bọ̀, wọ́n ní kò sí bá a ṣe ṣe bòlò tí ò ní.
Gbẹ́nu rẹ̀ dákẹ́.
Kí ni? Kí ló dé? Kí ló dé tó wáyé mọ́yà? Kí ni ohun tó ń gbé tó ń gbin? Kò sí ohun tá à ń jẹ tá à ní jẹ tán.
Kì í ṣe pé wọn gbọ́rọ̀ rẹ̀, àmọ́ èmi náà mọ̀ pé ìyàwó mi lè dà mí. Èyí tó mi àti Àtàndá láàrin ìsìn bí mo ṣe díjú mi bí n bá ilé ìyá tí mo sì bá yín nú àkòdí n tí ó ju ẹ̀mí yín lọ ṣe yín, ẹ kúrò lákòdí fún mi.
Ẹ farabalẹ̀.
Olódùmarè ló sọ̀rọ̀ mi bó ṣe wù ú. Èmi náà rèé, ara ní ẹ pa wọn ọ̀pẹ̀ mi. Wọ́n ní ọ̀nà ló jìn ẹrú ní baba. Bọ́pẹ́ títí àwùjọ rè bára. Onídẹrẹ́ òròde èwò. Látòní lọ gbogbo ẹ̀yin ẹrú kálukú padà síbi ẹ ti ní.
Ní àdá láyé gbogbo ìta ẹgbẹ́ ti tó sí. Wo ẹ máa bọ̀ jáde, àwa nìkan ni ó kù tí yà dá.
Ọ̀dàbọ̀ o, ọ̀dàbọ̀ o.
Ẹ dákẹ́ ìyá wa, lọ́dún sùn.
Àyìnlá sí ọ.
Kò sí yàtọ̀ nínú ọmọ eku, kò sí yàtọ̀ nínú ọmọ ẹyẹ. Ìyàtọ̀ kan ò sí láàrin ọ̀bọ, àáyá àti nàkí. Ìwọ̀nba ìyàtọ̀ bíntín náà ní ń bẹ láàrin wọn. Kò sí yàtọ̀ láàrin ẹ̀yin tẹ́ ẹ fẹ́ dúró àtàwọn tó lọ yìí. Ẹ̀yin náà máa lọ.
Olúwa mi, ayàtọ̀
Ẹ ń bá fẹ́ dáko nù yín ọlọ́ọ̀rẹ́ dáko, èèyàn tí ó mọ̀ ṣàgbàfọ̀ lọ́ọ̀rẹ́ mọ̀ ṣàgbàfọ̀. Ẹ ń bá fẹ́ yẹ̀nà kọ́ mọ́ lọ́ọ̀rẹ́ yẹ̀nà. Mo fi yín lẹ̀ láyọ̀ àtàlàáfíà kẹ́ máa lọ.
Olúwa mi, ayàtọ̀. Bàbá wa ti dọ́mọ̀. Torí pé ìdá yín mọ̀ lẹ́ẹ̀kan mo fi ń tanu sí yín.
Kò síbi tá a ti bẹ̀rẹ̀ mọ́.
Káwa náà tó máa lọ.
A sọ̀rọ̀ lé wa
Wọ́n ní ẹ máa lọ.
Ọkàn wá.
Ọkàn wá.
Màá ṣe ó bá a ṣe máa ṣọmọ iná yóò padà wọná lọ. Ẹ̀dá ọmọ lọ́kọ̀ mọ̀ yọ o.
Òjijì láyé.
Ẹ̀dá ò bá jìyà o.
Ayé a máa tán ni.
Ẹ̀dá ò bá jẹ̀bi.
Ayé ó dùn débi débi pẹ́rùn bí òní tán mọ́.
Mọ̀ bẹ́ẹ̀ Onínúure.
Òjijì láyé ọ̀run ọ̀tàn.
Ṣé ẹ̀rí gbẹ̀yìn o? Èèyàn wọn o. Èèyàn ṣòro.
Èmi rẹ nìkan tó láàrin.
Èèyàn wọn o.
Ọmọ mi ni ò lè gbà mí.
Bẹ́ẹ̀ bá pẹ́ nílé, a máa bá láṣọ bí o. Ìdámà ni ó pera ẹ̀ lẹ́rú o. Ṣẹ̀rọ ọmọ ẹ̀rú tí ń wá ẹrú. Ṣẹ́ẹ̀rì gbẹ̀yìn o. Èèyàn wọn o. Láyé oṣù wọn o. Ẹ̀dá ẹ ronú jinlẹ̀ o. Aláṣọ púpọ̀ ń kún nǹkan. Ta ló mọ̀lá o? Onínú rẹ̀ mà ṣọ̀wọ́n